Mighty name we pray.
Amen.
Lift your right hand above your head as we look up to him.
Tọ́wọ́ tó ẹ̀yìn àtẹ alùkà kejìrò wìn.
We honor you tonight.
Abume anẹ́yìn.
You who is faithful.
Wẹ̀kẹ́ ṣùbíònẹ̀.
We have searched with our heart and we have discovered that there is none like you.
Àtẹ́jà ni àmẹ́jú màfúlíkà kẹ́nẹ́ dúdàbò ẹ̀ ní.
In all the universe, only you are perfect.
Ọ̀gbọ́dọ̀ àná ilẹ̀ ìṣáká wẹ́ká tẹ̀sẹ̀ jọpa yìí.
You are indeed God.
Òṣòṣì ọjọ́ ngẹ̀ṣẹ̀.
We humble ourselves tonight
Àfọláwà tẹ̀ pé ọgbàwẹ̀ anẹ́yìn.
and we ask, please have your way.
Òun àbí nà ọ́náwẹ̀.
You asked me to call this meeting because you want to end somebody struggling.
Ẹ̀dẹ́mi kú dúdú ọjọ́ tẹ́tẹ́ nìkẹ́ kpojí ejali ŋa ẹ̀nẹ́ka.
I am pleading with you.
Na tsologu bẹ́.
That man, that woman you want to encounter, go ahead and do it.
Ẹnẹkẹlẹ olóbìlẹ̀ kẹtẹ́ nìkẹ́ dé kpóhùn lẹ́ lè gbọ́gbà tẹ́ fèsì.
Let that struggling come to an end in the name of Jesus Christ.
Amen.
Blessed be your name, Father.
Ojima gbogbo mọ́kìṣẹ́wé ata.
We honor your name.
Agwe.
In Jesus' mighty name we pray.
Amen.
Help me give somebody a high five and please have your seat.
Gbọ́ wẹ́nẹ̀ kìdákolo ẹ̀kẹ́ kpó guanẹ.
Will you just help me tell the person you are privileged sitting next to me?
Kàwẹ́nẹlẹ́ ẹ̀ṣẹ̀ gbójí lè kẹ̀ guanẹ mẹ́rù mi.
Tell the next person,
Kàwẹ́nẹ̀ kìdákolo ẹwọ́ kejì.
you need to thank your stars, you are sitting close to me.
Ẹ̀ṣùpé guami làwọ̀ ẹ̀tọ́dún kẹ̀ guanẹ mẹ́rù mi.
Will you talk to another person and tell the person, thank your stars, you are sitting close to a king?
Kàwẹ́nẹ̀ òmùnẹ̀ gbọ́njọ́ pàmì làwọ̀ tó kẹ̀ guanẹ mẹ́rọ̀nù.
Tell another person, you are very, very lucky
Kàwẹ́nẹ̀ òmùnẹ̀ ẹ̀ṣẹ̀ gbójí lè fa
sitting close to me.
kẹ̀ guanẹ akolomi kìdẹ́.
I want you to advise the person. Tell the person, take advantage of this opportunity.
Dibe ŋwɛnɛlɛ alu kɛ guanɛ mɛrumi ɛdu si asino.
This one, you are close to me like this.
Alu kɛ mɛrumi abɛyi.
Don't abuse the privilege, oh.
Eki doji esi la sino.
Because after this night,
Todu bia nɛki dɛ.
if you see me up
Iṣẹ́ nkɛ fumi lia tɛ.
and you want me to pull you up,
Kɛtɛ ne ku la dɛ nya tɛ gboko mi dɛ.
I might not look at your direction.
Neke kɔ gbogbo ko ɛgulɛ.
Now ask the person, I hope you heard my advice.
Kàŋwɛnɛlɛ ibe mi kudu ɛ ṣe kpɔ.
What did the person say?
Yes.
Now advise the person finally.
Dibe ŋwɛnɛlɛ o tita la ke o.
Tell the person, can you now look at me the way you will look a king?
Kàŋwɛnɛlɛ. Edu kɛ ne gomi ki se edu kɛ dugonu.
Tell the person to treat you like a king now.
Kàŋwɛnɛlɛ ki sɛ dabɛ ne ko nu ke o.
Say, greet me the way they greet me like the way they greet royalty. Oh yeah.
Gumi alukuma agua monu wa.
Tell the person, oh yeah, do it.
Gumi akuma agua monu.
Did the person did it?
Enele se.
Eh? The person did it? Now, tap the person and say, hey, that is my boy, that is my girl.
Ele.
Finally, now tell the person, when I go up,
Kàŋwɛnɛlɛ. Ẹgbaduku le tate.
I will remember you.
Na sáré wa wɛ.
Your mouth is your lifeline.
Aluwɛ òǹṣi ìpa ọ̀pọ̀lọ́ kì á jẹ́ wẹ́dẹ́jù.
You don't use your mouth well, your life will not be well.
Ẹ̀ má na luwɛ tse kɔ mɛmɛlɛ nɔ láyé aneke tsɔ mɛmɛlɛ.
I am not poor.
Omi sɛ na le o tse.
I can't be poor.
Naneke abɔ sɛ na le.
I don't smell poor.
Wú sɛ ne ka le adu agolonu.
Any poor person here?
Nene ki demi ki sɛ na le.
I want you to do something finally.
Nate neke sɛ ŋka òtítà la ŋu ke.
Just smell the people close to you.
Aboku ma mɛrɛ ìṣe dá neke ɛdɔ la ma gbulu.
If they don't smell well,
Mama kpo nyɔnyɔnu.
change your seat.
Ɛmɛ ŋa wɛ kpa lɔ.
Don't pretend though.
Ɛki du si asi no.
One day I was in Lagos.
Ọjọ́ kan òun dí Lagos.
And as I was about to preach, I told the people, I want you to slap somebody
Òun akẹ́tẹ́nì kí kọ̀lá ọjọ́ abẹ́ yìí. Bùkàngá mọ̀nẹ́lẹ́. Nàtẹ́nì kẹ́kẹ́ nẹ́ká wo.
and tell the person so, so and so.
Kàwọn ẹnẹlẹ́ abẹ́ ìpa abẹ́ yìí.
I didn't know that there was one brother in the meeting.
Umaki nẹ́mẹ́nẹ́kẹ̀lẹ́ kákìdé fùjẹ́jú lẹ.
The elder brother have beaten him before he left house.
Aṣọ́gbà ń pọ̀ ẹgbẹ́ kákìkú yín.
So when I say slap somebody,
Akàkí ní kẹ́nẹ́ká o.
the guy left the back where he was, straight to the minister's seat and released slap.
Ohun ìkú bí gbo kìkú yẹ. Ilé tí gbo kà máa júṣẹ́ yànjá nẹ̀.
Pop!
Ìyàwó ta wọ́n máa yẹ oúnjẹ yẹ.
And as the brother, eti me, eti me, eti me. Then he said, now pastor talk. Hallelujah.
Amen.
The Lord asked me to gather this meeting
Ọjọ́ kan òun kí dújejú ìdámà.
so we can pray to him
Todu ká neke ṣàdúrà ńwọ̀n.
for him to deal with struggling.
Kodu kí neke kóbé dálí ŋa ìfọ̀láyíwá.
Please, let me lay the foundation like this.
Fufu nyane ọ̀la iné abẹ́ akàkàkíní.
Struggling is not of God.
E dálí ŋa ṣùgbọ́jọ́ ìkwón.
To labor is of God.
Kónẹ̀ kí tsakanya ṣe lẹ̀ ṣùgbọ́jọ́.
For he that walk not should not eat.
Ẹnẹ dúkì má ṣe ń kíwé jẹ.
But there is a labor that is abnormal.
Àmà e tsakanya aka ń dọ̀kọ̀kọ́ lọ mẹ́ ilẹ̀ ṣe é jáde.
Simon Peter went to fish.
Ohun Simon Peter ló nyá mẹ́ja.
It is normal to fish.
Kónẹ̀ kí mẹ́ja ilẹ̀ ṣe wọ̀.
And when you fish, you catch something.
Ẹ̀gbádùkẹ̀ mẹ́jẹ lókè mẹ́ja yàtùpé mú.
So it is normal to work.
Ìṣẹ̀ǹ ẹ̀bí ẹnẹ kónẹ̀ kí tsukọ́ lọ.
It is normal to labor.
Ìṣẹ̀ǹ ẹ̀bí ẹnẹ kónẹ̀ kí tsakanya.
But the abnormal thing about his laboring is that he went to labor and toiled.
Èyí dùn wàkìdé fún dẹ́ẹ̀kẹ́. Ẹ̀ lókè nyá tsakanya. Ẹ̀ tsakanya ríyàn òfo.
He labored all in vain.
Ìsakanya ríyàn òfo.
What is struggling?
Ẹ̀mùsòfé jálíŋà.
Repeating stories and repeating histories again and again.
Koduki ẹ̀hún kì lẹ́dá kakpọ̀ lu kakpọ̀ hìá la kì lọ́la ẹ̀rẹ̀ dàka kí múdà lu kì dẹ́lẹ̀ yà dẹ́ alọ́kọ̀kọ́ lọ wa.
You went to the market yesterday.
Ẹ̀ lórí fàjà ọ̀nẹ́lẹ̀.
You sold as usual yesterday.
Ẹ̀tẹ̀ wọn akọ nà á tà ọ̀nẹ́lẹ̀.
But when you sat down to look at the money, the money was not found yesterday.
Àmà alùkẹ̀ gbọ́nẹ̀kẹ́ ka alùkọ̀kọ́ Ẹ̀lẹ́ ọkọ̀ kẹ̀ ní tẹ̀hún.
Then today you went to the market.
Èyí ni ẹ̀wọ̀n lè tẹ fàjà kẹ̀.
You did the sale as usual.
Ẹ̀wọ̀n ta alùkẹ̀ ṣàtàwọ̀.
You sat down to observe again.
Ẹ̀gbọ́nẹ̀kẹ́ ka alùkọ̀kọ́.
And you are discovering there is no money.
Òun ẹ̀lẹ́ kàkí ní ẹ̀wọ̀n méjì màgbọ̀kọ̀kọ́ rẹ̀ lónìí.
It is called struggling.
Èyí lẹ̀ ṣe jálí ŋà dẹ̀.
Let me warn you, as God's servant sent your way tonight to struggle, it is not a proof of spirituality.
Nàtẹ́nẹ̀ kì fùwá etí. Dáì ní ká dún ọjọ́. Kọjọ́ kpọ́rọ́ nà wá ní. Ejaliŋa. Isu teju gede ne fafuishen.
To struggle is not the proof of godliness.
Kone ki jaliŋa. Isu teju gede efo beke mɔjɔn.
People used to say, any man that don't work shouldn't eat.
Amo ne shaka kakini. Ene duki ma se nkiwe jẹ.
I believe the Bible.
Usekedo náà la ọjọ́ gbogbo.
But every laborer is worthy of wages.
Àmọ́ ene duki asakanya ìṣùpé nùrọ̀mẹ̀.
If laboring is good, you should eat as you labor.
Iṣẹ́ nke sakanya ṣe yàn. Ẹ̀ṣùpé jẹ́ pé fẹ̀ǹkẹ̀ ṣàkànyà mú.
Not to labor and don't see what you labor for.
Iṣi kodu kẹ̀ ṣàkànyà kẹ́wé lé ẹ̀ǹkẹ̀ ṣàkànyà tó dùn.
But as the Lord liveth, by the mandate he give me for these days, to cry to him about labor, struggling, I pray to God on your behalf.
Àmọ́ àlùkù Jehovah dé tú. Efa lè ṣẹ́bà kì dúnmí efọjọ́ níta yìí. Kodu kánẹ́kẹ́ kwàdánù lùkù jálìngà. Náà ṣàdọ̀kọ́lọ́ lùbì ẹ̀ṣá káwọn.
You shall struggle no more.
Ẹ̀wọ̀n àbá jálìngà ríyàn òfògẹ̀. Amen.
That amen don't echo loud and clear.
Àrílẹ̀yànnò. Amen.
We started looking at Exodus chapter 13 and verse 17.
Ashani gofe watakida akwodu foji megweta gba kegwe bie.
Exodus 13 and 17.
Akwodu foji megweta gba kegwe bie.
The Bible says, when it came to pass when Pharaoh had let them people go,
Bible kakini. Òun aluki le wa tẹwa ki Pharaoh jẹ́ nwoma kuma lo.
Pharaoh had released them from Egypt.
Pharaoh kwona makoja na Egypt.
And the people were on their way to Egypt.
Òun àmọ́ na iná lu
As they marched on out of Egypt, the Bible says, God appeared to them.
aluku madufu koja na Egypt. Bible kakakini. Ọjọ́ kò tẹ̀lé nwoma.
I could see God blocking their way.
Una alé ọjọ́. Ìfọ̀ náà pààyàn Omi náà lé ọjọ́.
I could see God. He was defending them.
Iná jẹ́ wọn má kó máa nìjẹ́.
He was saying, go back.
Iná kí mẹ́ dàbí.
I could see God standing I said, you will not pass this road.
Omi náà lé ọjọ́. Meneke alọ na yi.
This is the short road.
Ọna ohun ya tule.
But you will not pass the short one.
Meneke mda alọ na eki ya tule yi.
Go and pass that side.
Menya alọ na eki shejiji.
I saw God in my heart standing at a door like this.
Una ale ọjọ́ efe dọ̀mí. Ìpá dàgbà lùgbọ́nà.
And God was saying, I will padlock this door.
Oyin náà kà ń má. N'afọ na iti gèdè nyume.
I know you are a minister, but if you want to enter Peniel, go and pass that door.
Umakine ṣáájú sẹ́yìn. Kẹ̀tẹ́nẹ̀kẹ́ wí pẹ̀lẹ́. Lóyún àlọ́ na eki túbì ànùmọ́ ẹ̀.
God was saying to them, I know the shortcut to Egypt, to Canaan.
Ohun ọjọ́ náà kà ń má. Ùmà ọ̀nà ekìdẹ́kẹ́ tó jà nẹ̀kẹ́.
From Egypt to Canaan, I created the road.
Akú Egypt Canaan. Omi sẹ́nẹ̀kù tsọ́ ọ̀nà.
I understand the movement.
Ùṣe malukọ̀ ọ̀nà ọ̀nà.
I know the road.
Ùṣe malukọ̀ ọ̀nà dẹ́.
But I will block this one.
Àmà n'afọ ọ̀nà ere nyume.
And God was telling them, I'm blocking this road.
Ohun ọjọ́ náà kà ń má. Nàárọ̀ na enyume.
Go and pass that long one.
Menya lọ na eki jiji tule yi.
I want to ask you a question.
Na tene kute wa ene.
Why is God blocking your road?
Abile kọjọ na rọ na nyu weta.
Why is God taking you on a far journey?
Abile ki ajẹmu lẹ ki jiji nyọgba.
Instead of carrying you on a shortcut, why is your journey getting longer?
Kọ̀kẹ́ ki anẹ lọ na eyi kpa yi. Abile kulẹ na jiji tọgba lo.
And I said something I want to say tonight.
Oyin na nkakuka.
I said something this morning and I want to say tonight.
Atene kudabi wọn ká anẹ gẹ.
God gave Sarah a baby at the age of 90.
Ọjọ́ dọ́mọ wí Sarah. Ìgbàkísọ́ ọmọdọ́gbọ̀n mẹ́lẹ̀ lókè mẹ́gwa n'eti rúmi ké o.
Excuse me, sir. That same God could have given that same baby when Sarah was 30.
Ọjọ́ lẹ́pìtì neke dọ́mọ lẹ́yìn Sarah bàṣẹ ọmọdọ́gbọ̀n gbẹ́gwa.
Why was God blocking the womb?
Abile kì habi mure.
I don't want to command God, but I want to beg God on your behalf.
Kutene ku dọ̀dà wọn jọ. Atene ku mda tsologun bá òbí wa.
May your journey not be long.
Ọjọ́ máa jẹ́ kó lẹ̀wẹ́ kí wé jìjì. Amen.
I don't want to command God on what to do with your life.
Utene ku dọ̀dà wọn jọ ẹ̀kẹ́ àṣepọ̀ la ìwẹ̀.
Who is me to command him?
Ẹnẹ̀ omi ṣe kùnà dọ̀dà wọn.
Have I been to Orion, Pleiades, and Mazariot?
Omi nyàmú èdè bìlí mẹ́ta mẹ́.
Do I know the ways he fashioned the stars and the moon?
Omi maluko ntchọ́ na ìlàwọ̀ pàmò tù.
I can't command him, but I can beg him.
Uneke dọ̀dà wọn àmà uneke rodubọ.
I want to beg God for you.
Nene ku rodubọ tọ̀dọ̀ la ìwẹ̀.
May God carry you through the shortcut.
Amen.
Money, God know he can give you
Ọjọ́ màkì neke dọkọ ìwẹ̀.
when you are 40.
Ìgbàkẹ̀sọ́ ọmọdọ́gbọ̀n méjì.
Why is God blocking the road, waiting when you will be 70?
Abileki máa dọkọ ìwẹ̀ kí ajẹ́kẹ́ ọmọdọ́gbọ̀n mẹ́ta ní òkè mẹ́gwa.
Raise your right hand.
Dán àwọn tó ẹ̀yàn tì.
Say, Lord, I beg you.
Kàkó dùn náà ṣológun bẹ́ẹ̀.
Oh, say, Lord, I beg you.
Ọjọ́ náà ṣológun bẹ́ẹ̀.
That is not your voice. Say, Lord, I beg you.
Ọjọ́ mi náà ṣológun bẹ́ẹ̀ o.
Don't block my road.
Ẹ kí pọ̀ náà yún mi náà.
Make my journey short.
Jẹ́ngùn lẹ̀mí kí yún mẹ́rẹ̀.
Don't prolong my journey.
Ẹ kí jẹ́ngùn lẹ̀mí jìjì.
With your right hand like that, can you beg God for 2 minutes?
Alùpùpù ọ̀wẹ̀ dàtẹ̀ ìmàlùwẹ̀ ṣi tológun bá.
Beg him, beg him. Lord, I beg you. Don't prolong my journey.
Tológun bá. Tológun bá. Tológun bá.
I beg you.
Ológun náà ṣe bẹ́ẹ̀. Ẹ kí jẹ́ngùn lẹ̀mí kí jìjì.
I know I can't command you.
Ùmàkúnẹ̀kẹ́ dọ̀dà wọ́n.
I'm only begging you.
Ológun náà ṣe bẹ́ẹ̀.
Please, Lord, I beg you.
Ó àgbà òdùbọ̀ gàgùn náà tológun bẹ́ẹ̀.
I beg you.
Náà tológun bẹ́ẹ̀.
Aha.
Náà tológun bẹ́ẹ̀.
Madam, are you begging God?
Ẹ kí jẹ́ngùn lẹ̀mí kí jìjì.
Sister, are you begging God?
Kẹ̀kẹ́ máa tológun bọ́jọ́.
I'm talking about God.
Nàákọ́ àlùpọ̀ ṣàmúsàlà.
You can't command him, but you can beg him.
Ẹnìkẹ́ dọ̀dà wọ́n bá nìkẹ́ tológun bọ́. Náà tológun bẹ́ẹ̀ Jesus. Kí jẹ́ngùn lẹ̀mí kí jìjì.
The same money he will give you when you are 90, he can give you now.
Ọkọ̀ kì á dé bàtà mọ́tò pẹ̀lú mẹ́wàá. Ìneke duwa abájọ.
Open your mouth and beg him.
Bálùwẹ̀ sí gbọ̀kọ̀ bọ́.
Lord, I beg you.
Náà tológun bẹ́ẹ̀ òdùbà.
Don't block my road.
Ẹ kí pọ̀ nà yún mi.
Don't block my road.
Ẹ kí rọ̀ nà yún mi.
I beg you.
Náà tológun bẹ́ẹ̀.
Don't make ministry long.
Ẹ kí jẹun kọ́ lọ́wọ́ kí jìjì. Kai.
In Jesus' mighty name. Sit down. So I told us
Ohun kan wá.
that if I decided to find out, and I discovered that by flight, Egypt to Israel is 11 minutes.
Ohun náà gbìlì ọ̀la yìí. Òfúlí kàkí ní sẹ̀kẹ́ tọ́kọ̀jà làkú Egypt sí Israel sí mi ti mẹ́gbàá Iṣẹ́ nkẹ́ tí mọ́tò ṣàwà mẹ́jọ yà gbà kàkẹ́tà náà.
By road, it is 8 hours. Trekking, it is 14 days.
Iṣẹ́ nkẹ́ lulẹ̀ rẹ̀ ọjọ́ mẹ́gbẹ́lẹ̀.
But God blocked the road and told the people, I know the shortcut.
Àmọ́ ọjọ́ fọ́ nà rẹ̀ nyuma. Òṣè mọ́ nà èkì àyà.
God, brother, excuse me.
N'etiri mi ọmọ nẹkẹlẹ.
Why is it that God knows the shortcut to make you rich overnight?
Abile kọjọ́ mọ́ nà èkì dẹ́gbẹ́nẹ́kẹ́. Kì á jẹ́ kẹ́ nọkọ́ ọdún wọ́jọ́.
And he's blocking the road.
Kì á ná rọ́ nà lẹ́yìn ìta.
May God open the road tonight.
Ọjọ́ kí mọ́ nà lẹ́bi àná àmì.
So briefly tonight, I'm looking at, oh Lord, open my road
Ọ̀yá ọ̀yá náà àti ngodu kí gbó gbọ́lá kàkí ní ó ń du mọ́ nà mi bì.
to stop my struggling.
Koduku yi neke tsoli kpɔ na etsali ŋami.
Follow me.
There's something God needs to open.
Ishe ne nkoto shukpe bi.
Open, Lord, so my struggling will end.
Mubi o Ondu. Kodu ki ejali ngami ki liu kpojike.
I pray for you.
Na shadu anwa.
Whatever need to open for your struggling to end.
Engu duki shukpe mubi. Kodu ki ejali ngami ki liu kpoji.
If your amen is louder, it will open.
Ije kami enana engula mubi. Amen. Amen.
Somebody say the shortcut. The shortcut.
Ako one ikide peneke.
Say, I like the shortcut.
Na ange du onu bioko.
Let me tell you a story.
Kukola kan wa ke.
How many of you have read lately about Jumoke?
One monu agbe.
The bread seller.
Ọma ki ati bread ojele.
Eh? The bread seller.
Ene ki ati bread.
The day before yesterday, Gismania took statistic of that young woman.
Nketa. Ohun àbọ̀bọ̀ máa di ukola oji waya ẹ̀ màṣá ní ẹ̀ka ẹ̀ kìlọ̀ bọ́mọ náà kúbílẹ̀.
Between February, is it February or March? When was it? March. Between March and August,
Àgbàgbà oṣù kẹta tó ṣe kẹjọ kì wá lè.
she is 28 million naira worth.
Ọkọ nugo neke ju neke lida neke mílíọ̀nù ogún lókè mẹ́jọ.
A bread seller.
Ẹneke ti bread oṣù kejì kó ṣe jẹ́ òdùkì wá lè.
Lord, I beg you, don't block the shortcut.
Ohun yà ká ẹ̀. Ó ọjọ́ mi náà tsologun bẹ́ẹ̀ ọ́ neke ayálẹ̀ kí péré nyumi.
You remember how the story happened? Eh? Who is it? You remember? She was going to sell Agege bread.
Iná lóyún àti bread ọjọ́ ká.
And a company, they were on the road taking pictures.
Ohun àbó kọ́mpẹ́nì kàdéjọ́ náà mà náà di fòtó.
And mistakenly, they snap her with her bread.
Ohun akùnmàṣẹlẹ̀. Mà ìfòtó òhun dàpọ̀ bread ń.
And by the time the cameraman looked at the picture,
Ohun alùkẹ́nẹ́kì á di fòtó ìfòtó igo.
he said, Oga, help me see this thing where I capture.
Kàkà gbọ́jí bómi gẹ́hùn kù dà ìta.
And they look at it.
Ohun màgó.
They say, no, look for this girl.
Àkí tẹ́ni ọmọ ẹ̀hún wa.
That is all.
Tápá mẹ́ọ̀ akọ̀là ń lè dẹ́.
I'm talking about shortcut to end struggling.
Ọ̀nà kìdẹ́ pénéké kí ajá kàlí ukòjì.
God knows the shortcut.
Ọjọ́ ṣe é mọ́ ọ̀nà kì á yá.
But he said, Israelite, I am blocking the shortcut.
Dàkàbọ̀ Israel. Nàárọ̀ nà lẹ́yìn mẹ́.
What ought to be 14 days, it will take you 40 years.
Ẹ kìsùpé gba ọjọ́ mẹ́gbẹ́lẹ̀. Yàá gbù mẹ́ ọdọ́ ọgbọ̀n méjì.
God blocked the shortcut.
Ọjọ́ fọ́ ọ̀nà kìdẹ́ pénéké eré nyuma.
Sir, any door that will make you quick, I beg God, may he open the door.
Ọ̀nà dùn ẹnẹgbani. Kì jẹ́ nwẹ́kẹ́ kaya. Ọjọ́ kí mọ́ ọ̀nà lẹ́bì wẹ́. Amen. Amen.
I read about a young boy in Nigeria.
Ìwọ́n nà mẹ́nẹ́kẹ̀lẹ́ kàkì gbọ́ ọ̀là kì lùgbọ́n ojú wáyà.
He is about 12 now.
Ìdánilẹ́kọ̀ọ́ ọmọdé mẹ́gbẹ̀jì abájọ yìí.
His first house he built for his father, he built it at the age of 9.
Wúnyíjẹ́ òdù kì kọ́ nwata ń ìkọ́ ìbàkíṣẹ́ ọmọdé mẹ́la.
And he used about 35 million naira to build the house.
Ọkọ kì nẹ́kú yín lè náà kí mílíọ̀nù gbogbo nẹ́kẹ́ mẹ́lu ọmọdé mọ́nu ọmọdé mẹ́la.
What age? At the age of 9. How did the boy money started?
Abọ́kọ ọmọ ìṣánẹ̀lẹ̀ ọ̀nà kì dẹ́ pénéké.
Someone say shortcut. Oh, talk to me. Say shortcut.
Kàtọ́ òbí ọ̀nà kì dẹ́ pénéké.
There are people who have been laboring. They have not been able to gather 1 million naira for 7 years.
Ìṣe náà wọ́n màtí tá ṣàkànà mílíọ̀nù kà má nìke fúdò jíjọ ìfọdọ́ mẹ́bìẹ́ ní.
The first this thing the boy did
Ẹ̀yin jẹ́ òdùkọ́ mọ́nẹ́kẹ̀lẹ́ ń ṣe.
was an advert with Airtel.
Òun ṣi abók ma ní láìní Airtel màdúṣi.
He signed the contract. The first contract the boy got in his life at the age of 9 was 10 million naira.
Òun òǹgbà màṣù kọ́ wọ́n dá máa ọkọ́jẹ́ òdùkú màrà wọn ọmọdé mẹ́la kì í ṣe mílíọ̀nù mẹ́gwa.
I came to provoke you this night.
Wákòdùkú dẹ́ẹ̀dọ̀kọ́ àná àná.
Somebody is sitting there and say that is his opportunity.
Ẹnẹ́ kàgbá ní ọmọ. Èlẹ̀ sojú ilé ń dá ilé.
Excuse me, brother.
Ọmọ nẹ́kẹ̀lẹ́ nẹ́tí.
Before you think it is his opportunity, are you serving the wood God and he is serving the God of heaven?
Takura kẹ́kẹ́ bí abẹ́lẹ̀. Ẹni làrọ̀ jẹ́ ìhòjà làkọ̀ jẹ́ ìwẹ̀ sọ́jọ́ olé abẹ́.
Raise your right hand.
Jọ́njọ́ jẹ́ nyàtì.
I want you to beg God for another 5 seconds.
Àti nìkẹ́ tí ológun bọ́jọ́ òmùnẹ̀.
Lord, don't prolong my journey.
Ó ń dùn mí. Ẹ̀kíjẹ́ ń lẹ̀mí jìjì nù.
Open your mouth and beg him, beg him, beg him, beg him, beg him.
Ológun náà ṣe bẹ́ẹ̀ o Jesus.
I beg you.
Ẹ̀kíjẹ́ ń lẹ̀mí jìjì náà tí ológun bẹ́.
I beg you.
Náà tí ológun bẹ́.
Reduce the journey for me.
Wúlẹ̀mí bùkún mi. Wú bùkún mi.
Reduce the journey. Don't prolong my journey.
Wúlẹ̀mí bùkún mi. Ẹ̀kíjẹ́ ń lẹ̀mí jìjì náà tí ológun bẹ́.
I beg you. Beg him.
Tí ológun bọ́.
5 more seconds.
Finish second mẹ́lò dọ́gba. Malu ẹṣin tí ológun bọ́. Ẹ̀kíjẹ́ ń lẹ̀mí jìjì.
Are you begging?
Náà máa tí ológun bọ́.
In Jesus' mighty name we pray.
Amen.
Sit down.
Gbogbo ane.
Raise your right hand.
Dọ́ àjọṣe Akondu.
Say, Lord, open the door that will end my struggling.
Mọ́nàbì. Kì á jẹ́ wẹ́jálè kìkì ó ń dùn mí.
Say, Lord, the shortcut that will end my struggling, open it for me.
Ọ̀nà kì á jẹ́ wẹ́jálè kìkì mú bì mú mi.
One more time. Say, Father, the shortcut that will open, the shortcut that will open to end my struggling.
Ata mi. Ọ̀nà kì á mú bì. Ọ̀nà kì á mú bì. Kì á mẹ́jálè Ata mi.
Father, open it.
Mú bì mú mi. Amen.
Yeah. I'm talking about a shortcut like Obed-Edom.
Na kọla ọ̀nà èkì má jìjì ń dá ẹnẹ kó bẹ́ẹ̀
He was poor today and became the richest in the land in 3 months.
Òun ṣẹ́ náà lé yín ní àmà òwe oṣù mẹ́ta ẹnẹ kì nọkọ́ tún lójà nẹlẹ.
Who is the next victim of the shortcut?
Ẹnẹ ṣẹ́ ní òmùnẹ̀ kì anya nọ làìjálẹ̀ abẹ́.
Eh? Who?
Mi.
Who shall be the next victim of the shortcut? What? Hey, brother, now you. Now you.
Wẹlẹ.
I mean the next victim of the shortcut.
Ẹnẹ kì anya nọ làìjálẹ̀ òmùnẹ̀.
Where your phone shall ring in 3 days' time.
Ìfóònù akọ̀là wọ ọjọ́ mẹ́ta.
And they say, we are calling you from London.
Àádẹ́kùnjà nà mẹ́lẹ́fù.
Do you like to school in UK? Do you?
Ìyẹn ìjọ̀kọ́ orúkọ àṣìṣe kúlò nà mẹ́lẹ́fù.
Hey! I'm talking about shortcut.
Ọ̀nà èkì má jìjì.
A sister called me about 2 months ago.
Ọmọdébìlẹ̀ ká dọ́ ọ̀rọ̀ ẹnẹ kí oṣù méjì kí wálé.
Somebody called her and told her,
Ẹnẹ kàfú dọ́. Oyin kàún.
I was just checking through the Facebook.
Una goji Facebook
And I saw your picture and I like your picture.
Foto wẹ̀ òlì foto wẹ̀ ṣe Òun lí nọ́mbà wẹ̀ ọmọ.
And I saw your number there. Do you have anybody in your family?
Ìnẹ́nẹ́ dúkẹ̀ ní àkọ́ra yín ẹ̀.
Anybody in your family
Ẹnẹ dúkì dákọ́ra yín ẹ̀.
that you want the person to work in UNICEF?
Ẹ̀tẹ́lẹ̀kẹ́nẹ́ lẹ́kì tsukọ́lọ́ UNICEF.
UNICEF is an international organization.
Company. Company lílé ká ìṣe.
She off her phone.
Oyin fóònù ń palu.
419.
Èkì dẹ́ Nnẹlẹ́ ń dàbí fún dán.
The person called again. He said, my name is so so and so.
Àkọ́dún mi ta bẹ́ẹ̀.
I am in Russia.
Òdi Russia.
I just like you.
Ọ̀làwẹ̀ ṣe é rù mí ẹ̀dọ̀ òkùnlé.
Do you have anybody to work in UNICEF?
Nẹ́nẹ́ dúkẹ̀ nẹ́kẹ̀ tẹ́lẹ̀ kì ṣukọ́lọ́ UNICEF.
She cut the phone.
Ìwọ̀n ìfóònù kan.
The person called again.
Nnẹlẹ́ ń fún dán.
Sir, when your shortcut door open, even if you don't like it, go pursue you.
Iṣẹ́ nǹkan náà wẹ̀ èkì àdẹ́dùn àlẹ́ mú bì má kàrẹ́ ẹ̀dọ̀ náà lẹ́ anẹ́ olé.
Obed-Edom was in his house.
Obed-Edom dún yín mu.
What will make him richer in 3 months? Come and meet him.
Ẹ̀hún kì á jẹun kí nana.
There is a brother sitting here. A contract to change you will meet you in your house. There is a sister sitting here. A contract to change your life will meet you on the road.
Amen.
Open the shortcut door, my father.
Ọjọ́ mọ́ ọ̀nà ẹ̀ pẹ̀lẹ́kẹ́ ibi wù mí.
Then she quickly said, what should be the person's qualification?
Ohun ìkà píọ́píọ́. Ẹnẹlẹ́ hà ṣe kúlù gbèsùpé lẹ́kàdé.
And the person says, it's not qualification.
Kàkí ní sọ̀là ṣe kúlù dẹ́yìn.
Do you have anybody?
Nẹ́nẹ́ dún abẹ́lẹ̀.
He said, I have an elder brother.
Òun náà sọ́gbọ́n mi ẹnẹkẹlẹ́.
He just finished his first degree.
Ìdìgírí èdè òdù kẹ̀bẹ́ èdè òdù nẹ.
He's waiting. He's waiting for his youth service.
Iná dédè. Kodukinya serve government.
The person said, that is not important.
Kàkí ní tọ̀ ẹlẹ́ mẹ́kùṣẹ́ ni.
He is now a staff.
Ẹnẹlẹ́ abájọ ìmúdẹ́nẹ́kẹ́ atsukọ́lọ́.
One sister came from Abuja to attend Jericho Hour one day.
Ọmọdébìlẹ̀ kà wá kó Abuja kí wújẹ ju àìmí ọjọ́ ká.
And when she left, she called me, said something happened.
Òun á kì lè omi dà kí nà kàkí wá ṣe.
She was in a taxi
Ìdẹ́fi mọ́tò.
and she was singing a song.
Kò máa nẹ́nyá jálẹ̀ iná keli.
You are wonderful.
Iná keli.
You are worthy.
Wẹ́sọ̀ mẹ́mẹ́lẹ̀ wẹ́sẹ̀ nyọ̀ ọ̀bájọ́ ó ń du.
And the person in the taxi with him
Òun ẹnẹ kì dẹ́ mọ́tò ajálẹ̀ kpọ́mu.
said, excuse me, lady, I like your voice.
Kàkókò mu ẹ̀ṣẹ̀ èrò mi ẹ̀dọ̀fà.
Are you in Abuja here?
Ẹ̀dá Abuja mi.
Say yes.
Kàkí.
What are you doing? Where are you working?
Ugbẹ́ tsukọ́lọ́ ẹ̀wọ̀n ẹ̀ṣẹ̀.
He said, sir, I'm not working.
Àkóṣukọ́lọ́ tán.
I have graduated for a while now. I'm looking for
Òṣèkúlù ṣe gba nàmẹ́ ńdàlú kọ́lọ́ tán lò.
He said, hey.
Àkí.
It's okay. Can I ask you for a favor?
Utẹ́ ìnè kákẹ́ o.
He said, yes. He said, I just came out of the office to eat. I'm very hungry.
Udu wakọ office kú wá jẹun ebi akpa mi.
Now, I only asked the taxi man to pick you because you were under sun.
Uka ŋu ẹnẹ ki dẹ torí ki olù náà pẹ́.
Follow me to where I'm going to eat.
Túmí bi túgbòkùn náà nyá jẹun yìí.
When I eat finish, we will talk about your job.
Iṣẹ́ kò jẹun jẹ pa. Àákọ̀lá ìkìlì kókó lọ́wẹ́.
I am very hungry.
Ebi akùnmi àjọ ìta.
The guy said, no, they call me for one interview somewhere.
Akehe màdómi kú àṣàmàgbọ́ ugbo.
He said, where? He said, to teach in the secondary school.
Kuchu kọ́lọ́ ṣèkúlù kúkọ.
The man said, you forget the job.
Kàkí gbẹ̀yìn lẹ gbẹ̀yìn lẹ.
They went where they will eat.
Ó mà lè túbọ̀ kì á jẹun.
Bought food for the sister.
Ìhù jẹun làwọn ọmọ náà lẹ́yìn.
Finished eating with the sister.
Ìhù jẹun jẹ pa.
Entered the same taxi.
Màlẹ̀tẹ̀ mọ́tò lẹ́kìtì.
Drove back.
Àmúdábì.
She didn't know he was sitting with a dangerous billionaire.
Ẹnẹ lẹ́kì gbọ́nẹ̀ kpóhùn iṣẹ́ nà kọ́nyọ́nyọ́.
And as they enter office, everybody was saying, welcome, sir, welcome, sir, welcome, sir.
Àmàlẹ́ ọ́fíìsì ń. Akagbasa agbasa agbasa.
And somebody ran and said, sir, I've been looking for you.
Sàmátẹ́ni ẹ lé.
He said, okay, this is my driver.
Kàkí dráìvà mi dẹ̀.
Eh? So I don't want to disturb you. I went to eat.
Kò jẹun ònyá jẹ́ yìí.
That day, no interview, she got a job.
Ọjọ́ lẹ́pìtì máa yé nà wàgọ́dún màmúkọ́lọ́dún.
Her annual salary is 865,000 naira.
Ọkọ̀ oṣù ń ṣe nánà.
3-bedroom flat.
Màdú yín mányún.
Tomorrow is right. She will be around to see me tomorrow. Now, I'm talking about shortcut that God himself is aware of.
Nà á kọ́ làlẹ́gù ọ̀nà èkì má jì. Ọjọ́ ṣe má ọ̀nà lẹ́.
Apostle Paul Odola suffered in ministry.
Ẹnẹ kìdódùn mú itsọ́ bàtà ìfúkọ́ lọ́jọ́ nyọ̀nyọ̀.
He was preaching in his small church one day like this.
Iná kọ̀ lọ́jọ́ church wọn jọ́ ká.
And he didn't know that a general was in town.
Ìmọ̀ àkíní ẹnu ògidì ó kà défè wò ní.
Just like Dunamis is there.
Ẹgẹ́ nẹ kí dónamis kàdé.
And I am preaching here.
Kì náà kọ̀ lọ́jọ́ mi.
And God's servant Dr. Paul entered the church.
Ká ẹnẹ kàlẹ́ church.
And while he sat down there, he was hearing the boy talking.
Alùkì gbani ọmọ. Iná agbálù kẹ́nẹ́kẹ́lẹ́ náà kọ̀ lọ́jọ́.
He said, which church be that?
Church gbòdẹ̀.
They called the name.
Máa ọdún church lẹ́dọ̀.
He said, I'm interested in that boy.
Àkíní ẹnẹ kì á kọ̀ láyọ̀ làwọn ṣe rù mí ẹ̀dọ̀.
That was the end of struggling.
Òpó díẹ̀ jálí ń àìnẹ́lẹ́dọ̀.
Oh God!
Ó dùbọ̀ gàgú.
The shortcut to destiny.
Ọ̀nà ẹgbẹ̀lẹ́kẹ́tẹ́ fọ̀ náà Mú ọ̀nà lẹ́bì mú mi.
Open the door.
Amen.
You don't want to struggle.
Ẹtẹ́nìkẹ́ jàlíngàn.
It is simple.
Ìdẹ́gbẹ́nẹ́kẹ́lẹ́.
There is a shortcut that must open.
Ìṣe nà ọ̀nà kìṣùgbẹ́ mú bí.
Who will ever agree to the man of God
Ẹnà ajẹ́ ẹ̀yìn ni adó ọjọ́.
that God's servant Dr. Paul Enenche, he was once time a boy to Joshua Talena
Àkádó ọjọ́ Paul Enenche. Ìṣẹ́nẹ́ kì jú sẹ́mi Joshua Talena ìkókà.
in Jos?
Ọjọ́ àná Jos.
But today, were you in Jos then?
Àmá ẹ̀yìn ni.
He said it. He said it. I heard. He said some years ago, Pastor Paul was one of my boys.
Ọdọ́ wéwèé kì wálé. Pastor Paul Enenche. Ìṣẹ́nẹ́ kàkì apọ̀ ọ̀ṣẹ́.
He said, but today, he overtook me.
Àmá ẹ̀yìn ni. Ìmúmi ọgbádùn.
Somebody said shortcut.
Kàkí náà ọ̀nà kìdẹ́pẹ́nẹ́kẹ́.
Lord, that door, that door, that door.
Ó ń du ọ̀nàlẹ̀ ọ̀nàlẹ̀.
God said by himself.
Ọjọ́ kàpọ̀ làwọn.
He said, I know the door that is shut.
Òṣè má ọ̀nà èkì má jìjì.
He said, this one is the shortcut.
Ọ̀nà èkì dẹ́ yìí jìjì.
But I'm carrying you on a long journey.
Àmà nà á dùn mẹ́nyà lọ ọ̀nà èkì jìjì tulẹ̀.
But why is it that God can make you a millionaire at 40 and God want to keep you to 100?
Abi le kọjọ́ ní kejì ẹ̀kẹ́ ń da nánà màkẹ́sẹ̀ ọdọ́gbọ̀n méjì kẹ́tẹ́ lè kẹ́tọ́ ọmọdọ́gbọ̀n mẹ́lu kakiduwẹ́.
Can you beg him one more time? Raise your hand. Say, oh Lord, I beg you.
Ọjọ́ mi náà ṣe ológun bẹ́ẹ̀.
I'm not commanding you, I'm begging you.
Ìfọ̀dà náà duwẹ́ ló ológun náà ṣe bẹ́ẹ̀ fúlẹ́mí bùkún mi.
Reduce the journey for me. Reduce the journey. Open your mouth. Beg him. Beg him.
Fúlẹ́mí bùkún mú mi. Mú lẹ̀mí du bùkún mi ẹ̀jẹ̀ ń lẹ̀mí jìjì yún mi rẹ̀. Ológun náà ṣe bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ ń lẹ̀mí jìjì mi rẹ̀.
Hey. Thank you, Father. I pray in the name of Jesus. I pray and prophesy on 5 people here.
Yàrá sọ́dọ̀ ń mú lẹ̀mẹ́ lukùn màdé
Your journey will not be long.
Amen.
Oh my God.
I say for 5 people, your journey will not be long.
Amen.
Who is ready? I pray for 5 of you, plus myself 6. Your journey will not be long.
Amen.
The journey of 14 days will not be 40 years for you.
Ule ọjọ́ mẹ́gbẹ́lẹ̀. Yáṣùlẹ̀ ọdọ́gbọ̀n méjì ń wẹ̀.
The journey of 14 days will not be 40 years for you.
Ule ọjọ́ mẹ́gbẹ́lẹ̀. Yáṣùlẹ̀ ọdọ́gbọ̀n méjì ń wẹ̀.
Sit down quickly.
Ọgbà nẹ́pì o.
Let's do this thing to close.
Olùkọ́ ha lè ṣe.
In 2 Kings chapter 4.
Àmọ́ ekeji ojí mẹ́lẹ̀.
2 Kings chapter 4.
Àmọ́ ekeji ojí mẹ́lẹ̀.
And from verse 1
Àkó ọgbà wọn jẹ́ dúdú.
is a very, very good story
Ọmọlẹ́sọ̀ hẹ́ ọ̀la mẹ̀mẹ̀lẹ́ kàn.
of struggling.
Ọ̀kìdìjúwe jálẹ̀ ŋàŋ wa.
Now, there cried a certain woman of the wives of the sons of the prophets
Akɔnɔbulɛ kakisɔ ya ama kasɛ raku.
unto Elisha, saying, Thy servant, my husband, is dead.
Tugba kasɛ Elisha. Na aduwɛ ọkọ mi lè kú mẹ́.
And thou knowest that thy servant did fear the Lord.
Wẹ́là ṣé màá kí ní ọkọ mi aṣọ́pọ̀ ọjọ́.
And the creditor is come to take unto him my two sons to become bondmen.
Àbókì jọ mi àwọn amakabọ̀ màmí àbẹ́kẹ̀lẹ̀ méjì alókun maṣadu.
Please, I want you to take note of this matter.
Àtẹ̀gòdù kí bẹ akitọ́ lọ́yìn.
The man was a prophet.
Ẹnẹ iṣẹ́ àkàṣẹ ìṣe.
He was a prophet.
Akàṣẹ ìṣe.
Not just a prophet.
Iṣẹ́ àkàṣẹ ọ̀fọ́.
He was in the school of prophets under Elisha.
Ìdí ọ̀gá nẹ̀ṣẹ̀ kúlọ̀ àmàkàṣẹ ọgbọ Elisha.
He was a prophet.
Iṣẹ́ àkàṣẹ.
He was under Elisha.
Ìdúkọ́ṣẹ́ ọ̀gá nà Elisha.
Number 3, he feared God.
Ẹ̀kẹta yà sọ́pọ̀ Jehovah.
Let me warn you.
Nàtẹ́nẹ̀kú fẹ́ etí.
Fearing God is not enough.
Kọ́nẹ̀ kí sọ́pọ̀ ọjọ́ ilẹ̀ bọ̀jọ̀ náà.
To fear God don't give you license or escape from poverty.
Kọ́nẹ̀ kí sẹ́nẹ̀ kí asọ́pọ̀ Jehovah ilẹ̀ tọ́ ọ̀nà wẹ̀ kọ́dún kí ẹ̀rábàlẹ̀ kárẹ̀ àlọ́ kí rábẹ̀tẹ́n.
Holiness is not enough.
Kọ́nẹ̀ kí sẹ́nẹ̀ kí afọ ilẹ̀ bàjọ́ nù.
You can be holy and be holy to poverty.
Ẹnẹ́kẹ́ sẹ́nẹ̀ kí ẹ̀fọ́ kọ́dún ká lè kí sẹ̀lẹ̀ dàgbàlàdà.
The man feared God, but he died with a debt.
Ẹnẹ̀ kí dẹ́ asọ́pọ̀ Jehovah. Àmọ́ ìlẹ̀kú ẹ̀fọ́mẹ̀ jẹ́.
After his death, creditors came to take his sons.
Ubi kì lẹ̀kú yìí. Àbọ̀kì ìjùmọ̀ mẹ̀lẹ́ àwọn kábọ̀ màá abẹ́kẹ̀lẹ́ méjì.
I don't like that kind of a father.
Àtà abẹ́lẹ̀ rùmí ẹ̀dọ̀n.
Listen to me.
N'eti rumi.
And I want you to hear this well.
Àtẹnìkẹ́ làgbọ́n là ẹ̀yọ̀nyọ̀.
Your spirituality does not excuse you from your responsibility.
Ọ̀la ẹnẹ fàfù kẹ̀ṣẹ́ yìí ẹlẹ́ dùdú kẹ̀ṣùpé ṣìbẹ̀ òjìtẹ́nu.
You can't be telling your children it is well.
Ẹnìkẹ́ náà kàn án mọ̀mọ́ wẹ ẹ̀wọ̀n ara hàn.
It is well. My school fees, daddy, it is well.
Ọkọ̀ sùnmi hàn ẹ̀wọ̀n ara.
Your wife said, money for brazier, it is well.
Ọkọ̀ ahẹ̀yà ẹ̀wọ̀n ara.
There's no mangi, it is well.
Magídẹ́nu ẹ̀wọ̀n ara.
One day your wife will jack you in the room.
Ọjọ́ ká ọ̀yẹ̀ ẹnìkẹ́ gbọ́nyẹ jẹ́fù.
Spirituality does not excuse you from responsibility.
Kónà kí sẹ́ni fàfù ẹlẹ́ dùdú kẹ̀ṣùpé ṣìbẹ̀ òjìtẹ́nu.
The man was a spiritual man.
Ẹnẹ kìdá ìṣẹ́ni fàfù ìṣe yìí.
But 3 things happened to him.
Àmọ́ àmẹ́hun mẹ́ta kẹrẹ̀ bọ́ ẹjọ́ dúdú.
Number 1, he died a poor man.
Ìlẹ̀kú ẹ̀fàlẹ́.
Number 2, he died with debts.
Ẹ̀kẹ́jì. Ìlẹ̀kú ẹ̀fọmẹ̀ ẹ̀jẹ̀.
Number 3, he died with shame.
Ẹ̀kẹta. Ìlẹ̀kú ẹ̀fàyàn.
Can I pray for you?
Àtẹ̀dẹ̀kù ṣàdúrà ń wa.
May you not be a Christian and die in shame.
Amen. Ọjọ́ kí jẹ́ kú ẹ̀kẹ́wé sọmọ ọjọ́ kẹlà kú tẹ̀fàyàn. Amen.
Can I tell you a story?
Kúkọ̀ lákàwá.
Eh? Don't laugh. Oh.
Akínyanyin.
A man died in my village.
Ẹnẹ́ka kú àdópè ma.
While we were in his burial, 5 men came.
Alùpàdúgbò máa dùjì. Àbẹ́kẹ̀lẹ́ mẹ́lú kàlẹ́ ya.
He owed me so, so, and so.
Ìjùmí ọ̀mẹ́ abẹ́ abẹ́.
They write and down.
Màá wúkọ̀ tánẹ̀.
Another one came, he owed me.
Ẹnẹ́ múnẹ̀lẹ́ á ìjùmí ọ̀mẹ́.
By the time they calculate the money, they say, give us some time.
Àpà wúkà. Akítọ̀dé kò ń wa.
So by after the condolence offering, they calculated the money.
Ubi kuma ele ṣiṣakado kò kúmu. Màá ọkọ ìkàlùkà.
It was the exact amount the man was owing.
Àlejò ọmọ kìjẹ́ ńkọ́ lẹ̀ ṣe pépépé.
About 25 naira extra.
25 naira lẹ́nu ojú wọ̀nyí.
So as they finished, bam, pastor say amen.
Akuma òkú lẹ́jì pa.
They divided the money among the 5 people.
Màá ọkọ lẹ̀ pẹ́rẹ́ àbókì jù máa mẹ́.
And somebody will say, why they don't forgive her? Why they go forgive her?
Ẹni akíní èyí màdéké múdu bá ń lẹ̀ á lè má du bá ń.
Why did he die in debt?
Ábí lè kì í jọ mẹ́ ká kì lè kú.
I raise my hand above my head, Lord.
Na dọ mi ate toji Na chologo
I beg you, I will not die with debts.
Na ku kpai ọmẹ n. Amen.
He was a man that feared God.
Iṣẹ nẹ ki a shọkpo Jehovah.
To fear God is not enough.
Ko nẹ ki shọkpo Ọjọ ilẹ nyọ ọba jọta.
To fear God is not enough.
Ko nẹ ki shọkpo Ọjọ ilẹ nyọ ọba jọta.
The fear of God is not enough.
Uba ilẹ Ọjọ ilẹ nyọ ọba jọta.
The fear of God is the beginning to wisdom.
Ele oṣuṣanẹ ibe nẹ.
The fear of God is not the beginning to prosperity.
Ushọkpo ba ilẹ Ọjọ ilẹ ṣẹlẹ ṣuṣanẹ ẹnwu eranwu nẹ.
You hear that one? The fear of God is the beginning to wisdom.
Uba ilẹ Ọjọ oṣuṣanẹ ibe nẹ.
It is not the fear of God that is the beginning of prosperity.
Ishuba ilẹ Ọjọ oṣuṣanẹ ŋana
The prophet feared God.
Akatsẹ ya shọkpo Ọjọ.
He died struggling.
Imuda lekwu efe jali ŋa.
Why did God lock the door?
Abi le kọjọ rọ na yi.
And I discover a few things I want us to look at.
Oyin na mẹ ŋgwẹ ku mẹ yuma te ŋgodo ka go dama.
Number one,
Ejo dudu.
In the journey of life,
Efu lẹ yọ la yi.
if you want to end struggling quick,
Iṣẹ ŋẹtẹ nẹ kẹ ko jeja li ŋa piopio.
the first thing is discover yourself.
Ẹyin jọ godu si fọlawẹ ma ẹnẹ kẹ ṣe.
Discover yourself.
Fọlawẹ ma ẹnẹ kẹ ṣe.
How will a prophet die with hunger, die a shameful death, and die in poverty, die with debt?
Abi le kaka ṣẹ. Ya le ku kpa ebi. Ya le ku efa tukata. Ya le ku efa le. Ya le ku kpai ọmẹ.
He did not know who he is.
Ima ẹnẹ ko nugo ŋ che jali.
Sir, you will remember that it is the same prophetic oil that was upon Elijah, and he refused to beg.
Wẹ abẹ wa ẹnẹ gbani. Kakini ekpo asẹ lẹgba gẹdẹ. Ondo jẹ Elijah. Ikọ biebi.
He went to Zarephath.
Ileti Zarephath.
He said, woman, go give me water to drink.
Akonobulẹ. Nya domi ŋu mi ku mọ.
As they go, bring food along.
Alu kẹ lọ ido dujẹ ŋu manyu.
The woman said, I got no verse.
Akẹ wẹ dọnọ adu ọjọ.
Now only one cup of rice remains.
Kapo skapa ka òǹbọ̀ yìí.
Elijah said, give me, make I chop first.
Elijah kakini. Mudu ŋu mi ku jẹ dọgba.
And if I chop, the cup of rice will multiply.
Iṣẹ ŋku jẹ. Kọ́ọ̀pù skapa kalẹ̀ àná o.
Why did this prophet not use the prophetic?
Abi le kaka ṣe ka go ekeji má neko lẹ́sẹ̀kù.
Hi. He allowed himself to die of what he can cure.
Ìjẹ́ mọ́lá ń kí lè kú efe ń kì lè ke ṣóògùn.
If you don't know who you are, you will die a cheap death.
Tíṣẹ́ nkẹ̀ má ma ẹnẹ kù ẹ̀ ṣe ẹ̀ kúkú àlàfà.
Look at Psalm 82.
Bọ̀tákìdá ilé kọ́dọ́dọ́ gbọ̀n mẹ́lẹ̀ ní ókè méjì.
They know not.
Àmà man.
Look at. Give me Psalm 82.
Ilé kọ́dọ́dọ́ gbọ̀n mẹ́lẹ̀ ní ókè méjì.
Next verse. They know not.
Àmà man.
Neither they understand.
Ìlànà ẹ̀rú máa jú.
They walk all in darkness.
Màá lùlẹ̀ ẹ̀fẹ̀ ṣubi.
And because they are in darkness, all the foundations are out of course.
Unyana na ele shakadu defa ẹ̀yà gada.
Next verse.
Maikefa.
I have said, ye are gods. And all of you are children of the Most High.
Mẹ̀ṣẹ̀ mọ́jọ́.
But look at what will happen.
Mọ̀mọ́jọ́ ṣàmáṣálà mẹ̀ṣẹ̀.
He said, but ye shall die like mere men.
Mẹ̀múdà kúdà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ talaka.
The prophet died a common death.
Ẹnẹ ilé kúdà ẹnẹ kí nọ̀tà làkà Ilé kúdà ẹnẹ kí nẹ kpọ̀ ẹ̀mùsí.
He died as though he was not anointed. Why? He don't know who he is.
Ima ẹnẹ kò mùsẹ̀.
I want to ask you a question.
Àtẹ̀lẹ̀ kutu ẹ̀nẹ.
Do you know who you are?
Ẹ̀ṣẹ̀ má ẹnẹ kẹ̀ṣẹ̀.
In Matthew chapter 16
Ọ̀tákìdá Matthew ojí mẹ́gbẹ̀fà.
and in verse 14, they said, Jesus, some say you are Elias.
Pàìkẹ́gbẹ́lẹ̀. Máa kàkí ní Jesus ẹ̀ṣẹ̀ Elias.
Some say, then he now said, you, who am I?
Awuwe ha ẹnẹ wòmí ṣe.
And they say, some say, thou art John the Baptist.
Màá kí náà ṣe John jáde Baptist.
Some say you are Elias.
Màá kẹ́ ẹ̀ṣẹ̀ Elias.
Others say Jeremiah.
Màá kẹ́ ẹ̀ṣẹ̀ Jeremiah.
And one of the prophets.
Bẹ̀ká màá kàṣẹ́ ká.
I want to ask you, who are you?
Tẹ́lẹ̀ kutu ẹ̀nẹ. Ẹnẹ ńgẹ̀ Ẹ̀ṣẹ̀ mà ọ̀làwẹ̀.
Do you know yourself? There are people that can't die a cheap death.
Ìṣe náwó màmá nìkè kúkú àlàfán.
Oh, Saul, why did you die as though you were not anointed?
Saul abileke kuda bẹ́nẹkẹ́nẹ kì má nè kpon.
Huh? That was the cry of David about Saul.
Ukwa David dẹ.
Why did you die as though you were not anointed?
Ugbo Saul. Abileke kuda ẹnẹkẹ́ nè kpo ọjọ́.
Why are you suffering in business as though you are not serving God?
Abileke ẹ̀ṣọ̀bàtà ẹ̀hẹ́nẹ́rẹ́ ẹnẹ kí sọ̀dọ́ kẹ̀kẹ́.
Do you know who you are?
Ẹ̀ṣẹ̀ mà ẹnẹ kẹ̀ṣẹ̀.
Let me show you one of my best scripture.
Àtẹnẹ kudugbo kàŋà wa.
Philemon 1 and verse 6.
Ọ̀tákìdá Philemon ojí ká ọgbà ìkẹfà.
Philemon 1:6.
Philemon ojí ká ọgbà ìkẹfà.
You need to know yourself.
Ẹ̀ṣùpé mà ọ̀làwẹ̀.
I can't die like this prophet.
Uneke kuda ne kaka ṣẹ̀yìn.
He said that the communication of thy faith may become effectual by the knowledge, by the acknowledging of every good thing which is in you in Christ Jesus. Every good thing.
Ẹ̀wọ̀n mẹ̀mẹ̀lẹ̀ dúkìdé fún ẹlẹ́fù Christ Jesus.
Who is poor here?
Ẹnẹ dẹ́mi kìí ṣe náà lé.
I know you will not agree.
Umake neke jẹ́ nne.
But how come you don't get food for us?
Abile kuje wọn má làdí yín ẹ̀.
He said that the communication of thy faith,
Todu kí ùtẹ́lúgẹdẹ ẹ̀dẹ́ kọ́nà wẹ̀.
let it become powerful.
Kí igbó tẹ́fù payu.
How shall your faith be powerful?
Abile kẹ̀dẹ́ kọ́nà wẹ̀ kún payu.
He said when you know every good things you have in Christ, do you know what you have?
Ẹ̀gbádùkù ẹ̀ mà. Ẹ̀wọ̀n mẹ̀mẹ̀lẹ̀ dúkẹ̀ nẹ́ fi Christ Jesus. Uwe ṣé máa ń kù ẹ̀ nẹ́.
You know, at times we used to talk about faith and you even ask yourself, is it really faith?
Èkó ká akọ́lá ló gbẹ̀dẹ̀ kónó ẹ̀ tọ́lá wẹ̀ ẹ̀ kónó ìṣọ̀gẹ̀ṣà.
The strength of faith is knowledge.
Ùmí ẹ̀dẹ́ kónó ṣoṣẹ́ mà.
He says, so your faith become powerful because you acknowledge.
Todu kí ẹ̀dẹ́ kónó wẹ̀ kí nù payu. Todu kù ẹ̀ fún mẹ́jú mà.
Raise your right hand.
Dáwọ́tọ̀ ẹ̀yà Umene kùsẹ́.
I know who I am. I can't beg. I can't beg.
Uneke biebi.
I can't die.
Uneke biebi.
I can't die with debt.
Uneke ku. Uneke kuku.
I can't die a cheap debt.
Mọ̀ mẹ́neke kuku àlàfo.
Are you saying something?
Ẹ̀nà kọ̀là ńlá wẹ̀. Kọ̀là ńlá wẹ̀ ẹ̀ṣẹ́ mà ẹnẹ kẹ̀ṣẹ́.
Look at me.
Ẹneke akuku àlàfan.
Open your eyes. Look at me.
Meju ẹ̀ṣí gòmí.
Open your eyes very well.
Meju ẹ̀ṣí nyọ̀nyọ̀.
Walk straight to somebody and tell the person, look at me.
Lọ́túgbẹ́ nẹ́ka. Kàńẹ́nẹ́lẹ́ gòmí.
And tell the person who you are.
Kàńẹ́nẹ́lẹ́ ẹnẹ kẹ̀ṣẹ́.
Hey! How can a prophet die this kind of death?
Abile ka kàṣẹ akuku abẹ́.
Sir, we are not. Sir, say they say recession diagram. Eh? Economic meltdown or melt up.
Ẹ̀hún ṣẹ̀ bí ẹnẹ nyọ̀nyọ̀ jẹ́ ní Nàìjíríà yaba maka.
Sir, do you believe it?
Ẹ̀kẹ́ dọ̀ no.
You believe it? Why we here are crying that there's no money?
Akawaje mi akwa kọ́kọ́ dẹni.
Why we are crying that Bello is not paying us salary?
Kana akwa kí bẹ́ẹ̀ ló rọ kòsùn.
Do you know that our governor is using one of the best? Hi. He's using 2016 Lexus.
Moto nke anẹ́ ṣe é kù mà ṣe fọdọ́ yìí.
It is 38 million naira cash.
Mílíọ̀nù gbogbo àná ke mẹ́jọ ohun mà nẹ́ni mọ́tò lẹ́yìn.
Tell you say money no dey.
Ẹnẹ̀kẹ́ kọ́kọ́ dẹni.
Oga, una know they read book. Okay, we have lawyer here. Sorry, sir. No, sit down, sir. Sorry, sir. Sir, no verse, sir. No, we have legal people here, so let's take it easy. Sir, I read that
Omi gba kàkíní.
we have been able to recover and generate about how much billion? About 13 point something trillion naira. Sir, you heard it. Then the budget for 2016 is how much? Around 6.2 trillion. How come we are going to borrow money?
Abile ka anya mọ́kọ́ kí àná kọ́ kùmà kùmàkà.
You have 13 point something trillion naira.
Ẹ̀nà kọ́. Dáná kí mílíọ̀nù mẹ́kwẹ́ta.
You need 6 trillion.
Sí
Why are you going to borrow? Do you now know that the bargain now is to sell Nigeria?
bàtẹ́ni màmí Nàìjíríà dúta.
And this Barao, we don't know that he's a thief. He is publicly saying that you sell Nigeria property to him.
Àti màmá ní Nàìjíríà kó tà wọ́n la.
Sorry if he's your brother.
Ṣẹ́ńkì sọ́mọ ẹ wẹ̀dọ̀ nù.
That brother is not a good brother.
Ìṣọ́mọ mẹ̀mẹ̀lẹ̀ ṣe ní.
In nations, people sell what they have to help their country.
Ó àmúna kẹ́ńkù mà nẹ́ta kó má tẹ̀ kó já ní ma.
Dangote is the richest in Nigeria.
Òun náà kọ́ tó lọ jáde Nàìjíríà.
Is it in Nigeria or in Africa?
Ní Áfíríkà.
So if Nigeria need money and he loves Nigeria, let him defend us.
Iṣẹ́ nǹkan ìkú ọkọ̀ àpò Nàìjíríà. Kìlà áfẹ̀dọ̀ Nàìjíríà. Ìṣùpé dọ́kọ́ dùn fún wa.
How come is he saying they should sell things to him?
Abile na kakini maka me Nigeria tango la.
So they should sell NNPC to him.
Mama NNPC du tango.
Instead of Nigeria Petroleum, it will not be Dangote Petrol.
Okay ki amgbodu Nigeria ki ajodu emu.
I'm not criticizing. I'm only telling you that, look, leave them alone and become you.
Naka ichakini meju ko ba mate kodu ke
If you want to talk about them, there are things to talk.
Ete kodu ke kola lugbe ma ola matan.
No be here with the Tinubu, they say Buhari, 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 Buhari. You listen to him on channel some days ago. He said, I don't understand, Mr. President. Where, not be him. They call.
Isho unka kobi ki she nyo ina bile ki ango kola abajo.
No, at times you need to flog these people that no book. Hey, raise your right hand. Say, I remove my eyes from Bello. My life is not in his hands. Say, I know who am I.
Ushe ma ene ko mi she.
God did not say the righteous shall live by salary. He said the righteous live by their faith.
Amen. Pọ̀pọ̀ adéjú lè fẹ̀dé kó ló máa ìṣì lè fọkọ oṣù máa ń.
And this man died like that.
Ẹnẹ ìlà lè kú ẹni òfo.
Number one, discover yourself.
Jẹ́dùdú fọláwẹ́ máa ẹnẹ kẹ̀ṣe.
Jesus was rich.
Jesus sanana.
Because of you, he became poor.
Todu ẹ. Ìmúdẹ náà lé.
So by his poverty, you might be what?
Todu lè fà lé. Kẹ́ndékẹ́ ń dáná.
Are you poor?
Wẹ́sẹ̀ náà lé rẹ̀. Oh.
From this night, by your understanding of who you are and all the good things you have in Christ Jesus, you shall walk in provisions beyond your imagination.
Akwana ìtọ́gba. Lè fà nẹ̀rẹ́jú. Ẹnẹ kò ẹ̀ṣẹ̀ Amen.
Hey, help me tell three people from this night. I want to give you a permission. Once in 2 days, be knocking at my door to get food to eat. Listen, I mean what I'm saying.
Leti. Ẹkùn náà ka iṣẹ́ Ẹgbàdúkà kọjá náà.
By the time we finish this night, if you get home, look for something and dash somebody.
Ṣẹ́kẹ̀lẹ̀ tún yín. Tẹ́lẹ̀ ń kàkẹ́nu ṣe náà ilé.
Just say, just take this.
Gbé. Kẹ́ manage.
Just manage this.
Manage eh.
The person say, ah, sir, this one is not managed. You say, no, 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 just manage.
Eh ṣe manage ẹ manage.
Tell the person there's more where this one came from.
Ele.
When you leave to Ele Tunyane, eh?
If you go home tonight, even if it is a cup of rice, Then I can N E N
Call your neighbor. Mama Jacob. Ibo jẹ oúnjẹ mẹ́.
Eh.
If she said no, Junior.
Come and take rice and eat.
You will not be a talk of town tomorrow when she get to work.
Ile tukolo na ole aka.
And kai goes kabaki angaifa.
This rice that is scarce.
Goes kapaki angaifa.
Rice that is very scarce.
Raise your right and say, I know myself.
Ushema.
I know myself.
Ushema ene kushe.
Why? I know. I know.
Ushema.
I can't die anyhow. I know. I can't beg to eat. I know. I cannot struggle. Tell your neighbor, I know.
Ushema.
Look at the way prophet died.
Galuka kashe ọjọ́ ikú ìta.
Somebody say, God forbid.
Ọjọ́ kí sọ́lí pọ̀ náà.
Because he didn't know who he is.
Tọdún ìmọ̀ ẹnẹ kò ń ṣe ní.
What was this prophet's trouble number two?
Ẹ̀hún ṣàkànyà kàkàṣẹ́ ilẹ̀ àkànyà wọn èkejì.
His eyes did not open to what he had
Eju ŋu bi rẹ̀ nkòŋù nẹ́.
or what he had.
Eju ŋu bi rẹ̀ nkòŋù nẹ́.
After you know who you are,
Ubi kẹfẹ́ ne kẹ̀ṣẹ́ mà.
the second thing, you must know what you have.
Ẹ̀wọ̀n èkejì ẹ̀ṣùpẹ̀ mà ẹ̀hún kẹ̀nẹ́.
You must know what you have.
Ẹ̀ṣùpẹ̀ mà ẹ̀hún kẹ̀nẹ́.
Please, I say something here and I want you to listen.
Ìnẹ́ ńkàkùkà ẹ̀mí ẹ̀ létí.
Don't let. It's like a prayer. I was just praying to God.
Ìdáyẹnẹ káàdùn akòhun náà ṣe Ẹ̀kú kà wọ́n jọ ilẹ̀.
And this is what I said to God. Don't let me enter market.
Ẹ̀kí jẹ́mi ló tẹ̀ fàájà.
Don't let me enter the market of life.
Ẹ̀kí jẹ́mi náà pàtẹ́ fàájà ọ̀la yìí.
When I don't have anything to sell.
Iṣẹ́ kùmá nẹ ndúkù náà ta ọmọ nù.
Dr. D.K. Olukoya said life is a market.
Ọ̀la ìṣájá ìṣe lábàkàdọ́jọ́ kàkà.
Don't let me enter market and I don't get waiting to sell.
Ẹ̀kíjẹ̀mi dábà tẹ́fà já kùmá nẹ nkù náà ta mi.
I want to ask you a question.
Àtẹnẹ̀kú tẹ́yìn Efọ̀ láyé.
In this life, what has God shown you that you have?
Ẹ̀wọ̀n dọ́dún wò wẹ́kẹ́ nẹ.
After the prophet died, the woman cried to the man of God.
Ubi kàkà ṣẹ́ iléku. Onobile rakutu gbadu ọjọ́.
What did Elisha say?
Ẹ̀wìnkà.
He said, what do you have?
Ẹ̀wùn ẹ̀nẹ èdèkìtọ́ ẹ̀dẹ̀.
So the oil that took the poverty was at home and the man died.
Epo kìdàlẹ́ ibùmá ọjọ́ idúnyi nwene àlè falẹ̀.
God needs to open your eyes to see something.
Ọjọ́ ṣùgbọ́n ẹ̀mẹ́ ẹjú sí kẹfẹ́ ń kàlí.
God, open my eyes.
Ó ọjọ́ mú mi ejú sí.
Open my eyes.
Mú mi ejú sí.
Open my eyes.
Mú mi ejú sí.
You must understand that in life,
Ẹ̀ṣùpẹ̀ mọ́kàkí ní fọ́lá yìí.
God does not put money in anybody's hand.
Ọjọ́ dọ̀kọ́ tẹ́ fọwọ́ ẹnẹ dún.
He only gives you power to make money.
Ìmúdà àdùn payú wẹ́kẹ́ nọkọ́.
When he gives you the power, the power transcends into idea.
Iṣẹ́ kì í mú payú ndùn Ukpayu le ìmúdàbà tẹ́ fi be.
In Genesis 1:28, and God blessed them.
Ọ̀tákìdá àbàkọ́ àná ojú kò gbẹ́kẹ̀kẹ́ mẹ́jọ. Ohun ọjọ́ mẹ́jọ kó wọ́n má.
What God did was to give them capacity for productivity.
Ẹ̀ ń kọjọ́ ṣe ṣàkíní ìmúnagbada dún má maneke náwó.
He gave them capacity to produce.
Ìmúnagbada dún má maneke náwó.
In the school of life, people do not do business with any man that have nothing to sell.
Efi ṣèkúlẹ̀ ọ̀la yìí. Àmú nẹ́nẹ̀kẹ́ nyájà pààyẹ́ nẹ dúkì má nẹ̀ ń kì á tání.
What do you have?
Ẹ̀mù ẹ̀nẹ́.
God need to open your eyes.
Ọjọ́ kí mẹ́ ẹjú sí.
Lord, show me what I was born for.
Ọjọ́ dùn àmì ẹ̀ kùmà bí mi tó dùn.
Show me what I was born with.
Dùn àmì ẹ̀ kùmà bí mi pààyó mu.
Let me say two few things.
Kúkà mọ́ láì píò.
How many of us know, man, that Pharaoh will look for Joseph?
Ó nẹ̀ mọ́nu àṣẹ mà. Kàkí Fẹ́rò atẹ́nẹ̀ Joseph.
Because in Joseph there is interpretation of dreams.
Tọ́dún efi Joseph ẹjọ́ mú lè ṣe ọ̀nà dé fún un.
Eh?
Ṣàlẹ̀.
Eh?
Ẹ̀ṣẹ̀.
And the king said, search among the slave people and find me a man who is wise, who is gifted and skillful.
Òun onúkàkíní. Mẹ́gẹ́ hàmá dúkìjọ́ yìí. Kúmẹ̀tẹ́nẹ̀ ń mi ẹnẹ́kẹ̀lẹ́. Kìsẹ̀gbẹ́jú. Ẹnẹ kì méjú máa jó mu lè ṣe ọ̀nà.
And they saw Daniel.
Ohun màfi Daniel lí.
He said, find me a man.
Tẹ́jà nẹ̀ ń mi ẹnẹ́kẹ̀lẹ́.
What do you have?
Ẹ̀hùn ẹ̀nẹ́.
Raise your right hand. Say, Lord, show me what I have.
Dáwọ́ tẹ́ làkọ́jọ́. Dùn mí. Ẹ̀ǹkùnẹ́.
Sir, in life,
Efọ̀ láyé.
you have nothing, you become nothing.
Ẹ̀ma nẹ̀hùn dún ẹnìkẹ́ àdá ẹ̀hùn dún.
The man died with the oil at home.
Ẹnẹlẹ́ lè kú epo lẹ́là dún yín hùn.
See, that thing you are seeing as if it no means sense.
Ẹ̀ǹkẹ́ lílẹ̀ ẹnẹ́kí mẹ́kù ṣe nílẹ̀.
If God open your eyes, it could be the shortcut out of poverty.
Iṣẹ́ kẹjọ mẹ́ẹ̀ẹ́dú ṣírú. Èlé ọ̀hún aṣọ ọ̀nà pélékèké àdẹ́pẹ́ fàlẹ́.
I think I've told the story of the Akara sister here before. Eh? Should I say it again? Sister was working in a bank.
Ọmọdébẹ̀lẹ́ ṣe báǹkì àtúkọ́lọ́.
And one day she was praying, Lord, open my eyes.
Ọjọ́ kàyínà ṣàdó ọjọ́ mú mi ejú sí.
How can I be working in a bank with this small money that is not enough for me and my husband?
Ábìlẹ̀ nana àtúkọ́lọ́ bá ọkọ̀ oṣù mi nana. Ọkọ̀ oṣù ibà kọ́ra yín mi jọ.
And God opened her eyes.
Ọjọ́ mi ejú sí.
There is somebody here.
Nẹ̀nẹ́ káàkiri mi.
This night, the angel of the Lord shall appear to you.
Anẹ́yìn. Onúṣẹ́ Jehovah. Atẹ́jú gẹ́gẹ́ wẹ́.
They shall open your eyes.
Amẹ́ ejú sí.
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 If you are a tailor here, the angel of the Lord shall open your eyes to a style.
Iṣẹ́ kẹ̀ṣà kíkò. Onúṣẹ́ Jehovah. Yà mẹ́ ejú sí rí style.
Hey! A style that will make you money.
Yà jẹ́ kẹ́nọkọ́.
If you are a businessman here, I decree that angels will appear to you and tell you the goods to buy.
Ẹ̀ṣà nyájà nẹkẹlẹ́. N'adọ́dà. Àwọn onúṣẹ́ Jehovah. Atẹ́jú gẹ́gẹ́ wẹ́. Kó máa kàwé ẹ̀kẹ́ là.
So Sister resigned from the bank.
Ohun ọma yìí kwọ́nù kọ́lọ́ báńkù.
After God said, go and fry akara.
Ọdọ́ kan kí ní adákàlà ìtẹ́jọ́ náà.
So she began to fry akara at the junction of their street.
Ìṣẹ́ ní dákàlà yìí. Ejọ́ náà onye ma.
For 6 months, things became bad.
Oṣù mẹ́fà ẹ̀wọ̀n bí ẹnẹ tulẹ̀.
At the end of the 6 months, things became extremely bad.
Òbí oṣù kẹfà ń. Ẹ̀wọ̀n bí ẹnẹ tulẹ̀.
They were in 2-bedroom flat.
Màdé onye nyeje fún méjì.
They relocated from there to 1 bedroom.
Màlẹ́ kó mọ́tẹ́jẹ fún kà.
Things became bad.
Ẹ̀wọ̀n bí ẹnẹ.
She, the husband and 3 children, relocated to 1 room self-contained.
Ohun pàmò máa mẹ́ta pọ̀kọ́ ń. Màlẹ́jẹ fún kà màkójọ.
At the end of 6 months or so, one Alhaji passed and bought akara and told her, keep the change.
Òbí oṣù mẹ́fà ń. Aláàjì kà na làálẹ̀. Ohun àkàrà lẹ́là. Ohun ìkà wọn kí méjì dùtọ́mọ.
And the Alhaji drove away.
Ohun ilé.
2 weeks later, the Alhaji came.
Òbí aládìí méjì. Nẹlẹ́ mú dábì wá.
He said, in 2 weeks' time, my daughter will be doing awiri.
Àkínní aládìí méjì kìdọ́gba báyìí. Ọmọ mi á ṣìyàwó.
Can you come to my house and fry akara for my daughter's awiri?
Ẹ̀ẹ́dẹ́kẹ́ wúnyí mi. Kẹwàá dákàrà. Kodu kí náà ṣìyàwó.
She went and fried akara.
Ohun yẹn á dákàrà ọmọ.
By the time she came, instead of frying akara at the junction, she decided to build a kiosk.
Òbí kìlẹ̀ á. Ọ̀kẹ́kẹ́ adẹ́ Johnson. Ohun ìfúnyí kọ́.
Someone said, level the change. I can't hear. Say, level down the change.
Ẹ̀hún sá lè rí dà.
2 weeks later, after the awiri, the allergy came.
Òbí aládìí méjì. Òbí kùmà awẹ́rẹ́ lẹ́sẹ̀.
He said, this is my friend.
Àkọ́nùkù mi dẹ́.
He was in my daughter's awiri 2 weeks ago.
Ìdáwẹ́rẹ́ ọmọ ẹ̀mí méjì.
His own daughter too wants to marry.
Ọmọ àwọn onúkàtẹ́ ní nọkọ.
In Kaduna.
Ìdáná Kaduna.
Please, will you go to Kaduna to fry akara?
Ẹ̀ẹ́dẹ́kẹ́ ányọ́ ọmọ ha yìí. Ẹ̀yìn adákàrà wọn wá.
She went to Kaduna.
Ilé tí Kaduna.
By the time she came back, she bought the husband Honda baby boy.
Akìmú dábìá. Ìmọ́tò làwọn kan.
She started frying akara.
Ìná adákàrà wọn ló.
By that time, she has some different styles of making akara.
Ẹ̀gbálẹ̀. Ìṣáná èsì stáyà kàrẹ́kẹ́ wọn.
She bought some plastic chairs.
Ìṣáná elichia.
You can come and sit down and order for any kind of akara.
Ẹ̀ wá gwanẹ̀. Àkàrà edukete ne ma dẹ́wẹ́.
And within some minutes, it will be ready.
Ma minti gwe. Ma wudẹ.
After a while, the same man came back.
Òbíkì má gbanẹ̀. Ẹlẹ́lẹ́ wọn mú dábìá.
He said, I am a board member in an organization.
Ìṣẹ́nẹ́ka. Efi kọ́mpẹ̀nì ká.
Our headquarters is in Germany.
Ugbo kàṣukọ́ lọ́wọ́ àṣẹ Germany.
We are going to be having a board meeting in a co hotel here in Lagos.
Àṣùjẹjú ká ọmọ. Hotel ọmọ. In Lagos.
Please, we are going to be having white people as more delegates coming for this conference.
Agba. Amenefu anyawa. Màá wá màá pọ́mọ. Kú Germany wá.
Please, they will be here for 3 weeks.
Màá dé mi aládìí mẹ́ta.
We are looking for African dish to entertain them with.
Àtẹnudẹ ń àbọ̀ Nàìjíríà kàdùn ma.
And we have agreed on akara.
Ohun àjẹkù máa jàkàrà.
Will you go to a co hotel and fry akara 3 times a day, 3 times a week for 3 weeks?
Ẹnìkẹ́ anyi Lagos. Kẹ́ẹ́dàkàrà ń àmẹ́lẹ́fu. Onu mẹ́ta ìfàládì. Wọ́n mẹ́ta.
She went and fried akara at a co hotel 3 times a week for 3 weeks.
Ohun ilé. Ìdákàrà wọn má. Ọ̀pọ̀ ọ̀mọ́lẹ̀. Onu mẹ́ta ìfàládì ọ̀ládì mẹ́ta.
When she came back, she changed apartment.
Òbíkì mú dàbíà. Ìwọ́n mú yín òun rí dà.
Say, level the change. There is somebody here.
Nẹ́nẹ́ kákìdé mi.
You are about to know something you have.
Ẹ̀yà mẹ́ǹkù ẹ̀dẹ́ yìí.
Hey! Sir, the shortcut door that we are talking about
Ọ̀nà ìpẹ́nẹ́kẹ́ kàkà yìí.
could be something in you.
Iṣẹ́ nkìdé fún ẹ.
It could be this night.
Ìnẹ́kẹ́ ṣe aná yìí.
An angel of the Lord will appear to you
Oníṣẹ́jú bàbá tẹ̀lé gèdè wẹ́.
and teach you how to do toothpick business.
Kíkẹ́ alùpùpù máa ṣì máa nyájá ẹ̀yọ́ mẹ̀mẹ̀lẹ́kà kẹ́ńdọ́kọ́.
3 days ago, I read on Nigeria.com
Jọ mẹ́ta kì wá lè. Ùgbà ojú wáyà.
that Nigeria imports toothpick about how much billion naira every year. Toothpick. Ma bo wo che nkonye akpene. E mo wo talk ma fine. E o fa. E mo abedutola. O le mo nu chi craft village school. E do wo chi craft. Aha. E mo na eh. E chowo. E ma ke ohun akimude fu ya bi toothpick. E alun fia pieke pieke. E mu konye akpe. There is somebody here.
Nẹ̀nẹ́ kákìdé mi.
This night, angels shall appear.
Anẹ́ yìí. Onúṣọlá tẹ́lú gèdè.
Shut up. So say, Lord, show me something.
Ó dùn mí.
Show me something.
Dẹ̀mú kàngà mi. Dẹ̀mú kàngà mi.
Show me. Show
Dẹ̀mú kàngà mi.
me. In Job 33 and verse 15, the Bible says, why men are this?
Jókòó pípa ní òkè mẹ́ta àgbà kẹ́gbẹ́ lu.
Where men they sleep, God will run a one-man school for another person.
Alùkàmúnẹ̀ náà lólu. Ọjọ́ àṣìṣe kúlọ̀ ẹ̀nẹ́ kàwọn ẹ̀nẹ́ òmúnẹ̀.
Job 33 verse 15.
Jókòó pípa ní òkè mẹ́ta àgbà kẹ́gbẹ́ lu.
Okay. They don't. Okay. There he opened the ears of men. Verse 15, please.
Ọgbà kẹ́gbẹ́ lu.
In a dream, in a vision of the night, when deep sleep falleth upon men, as other people are worrying on their bed.
Efọ na. Efa na evo. Ẹ̀ka kó lu ábàmù nẹ̀ má. Aka mo na atoja tẹ̀ má tá ń wọ̀n.
Worrying. I like that English. As others will be worrying on the bed. Next verse. Then God will open the ear of another man and seal their instruction.
Ọjọ́ mẹ́tí ẹ̀ nẹ̀ òmùnẹ̀ ṣí. Kaki ibe dùn pa.
There is a sister here.
Ẹmọ ní obìnrin kìdé mi.
A business shall be introduced to you this night. Oh my God, oh my God. There is a brother here.
Ẹmọ ní kẹlẹ́ kìdé mi.
Angels shall visit you this night.
Àmọ́ onúṣẹ́jọ́ bá tẹ́jú gẹ́gẹ́ wẹ́ òdù yìí ní bẹ́ẹ̀.
Somebody say, Father,
Àtàmì.
I want to see something.
Nàá tẹ́lẹ̀ kúlẹ̀ ẹ̀mú ká.
I'm talking about shortcut.
Nàá kọ́lá lugbo ọ̀nà wù.
The oil was with the prophet.
Epo lẹ́dúgbàdú ọjọ́ yìí.
He saw nothing.
Ìmúdàlẹ́ ẹ̀hún dún.
Hey. Wow. He saw nothing.
Ilé ẹ̀hún dún.
And another prophet came. He said, what do you have?
Adu ọjọ́ múnẹ̀lẹ̀ wa. Ẹ̀hún ẹ̀nẹ́.
I want to ask you, what do you have?
Tẹ́lẹ̀ kútẹ́ ẹ̀ nì. Ẹ̀hún ẹ̀nẹ́.
Somebody will say, but I don't get anything now.
Ẹ̀nẹ́ àkẹ́ ẹ̀ ẹ̀ ẹ̀hún dún ni.
Anytime you think you don't get anything, it's because you have not seen anything.
Ẹ̀gbọ́n adúkẹ̀ ní hakini ẹ̀nẹ̀ ẹ̀hún dún ṣo dúkẹ̀ má lé ẹ̀hún dún kọ́ ẹ̀mí eju.
Put your two hands on your eye. Say, my eye open.
Àkẹ́ ọjọ́ mú mi eju.
My ear open.
Etí mi mú mi.
It's time to hear.
Èkòlè akẹ́gbọ́.
It's time to see.
Èkòlè akẹ́lí.
Touch your neighbor. Say, hey.
Ẹnẹ kìdákolo ẹ.
Say, hey. I don't like people whose eyes is not seeing.
Kàkí he. Keju màmá gànẹ̀ mi.
Say, is your eye seeing?
Eju wẹ̀ agànẹ̀.
If your eye is blind, leave here, leave here, leave here.
Eju wẹ̀ ẹsẹ̀ fọ́.
So the sister fried akara.
Wọ́n máa gbẹ̀lẹ́yìn. Iná dákàlà rẹ̀.
After a while, the same man came back.
Òbíkì má gbanẹ̀. Ní ẹlẹ́wọ̀n mú dàbíà.
He said, woman, don't be angry.
Ẹwẹ́ dọ̀nù.
The meeting we did in Lagos, somehow it was cancelled.
Ǹjẹ́ Luka ṣe Lagos yìí? Iná kìdẹ́. Màá kí ẹlẹ́yìn
And they were asked to return back to Germany, our head office, for another board meeting.
Ó máa kàkà máa wí Germany. Ngbọ́ kìí ṣe ọ́fíìsì àfọdúkà aṣùdẹ̀jú òmùnẹ̀.
And since it's going to be African delegates that will be more this time,
Alẹ́ kìí ṣàbí Nàìjíríà náà tulẹ̀ gbé yìí.
they have the white people have discussed what they will entertain us with.
Àmẹ́lẹ́ fufu ká. Ẹ̀ ń kò máa dùn ṣùwà òjò.
And those white men that came to Nigeria, they suggested akara.
Wọn kà bẹ́ẹ̀ máa wí Nàìjíríà ẹ̀. Màá kàkàrà àyàn tulẹ̀.
Madam, will you travel to Germany with us to fry akara?
Ó nobìlẹ̀. Ẹ̀ẹ́dẹ́kẹ́ àwí Germany pa wá. Kẹwàá dákàrà.
There is a woman here.
Nobìlẹ̀ kìdé.
Okrika business is about to take you to Igbo land.
Amen.
Who do I pray for here?
Ẹnẹ náà ṣàdùn àwọn èmi.
I prophesy on you that something will introduce you to people.
Náà kàṣẹ̀bọ̀ láìwẹ̀ mọ́. Ẹ̀hún kà á dẹ̀ tẹ́lu gẹ́gẹ́ máa mú nẹ̀. Amen.
If your amen is louder, get the anointing now.
Iṣẹ́ kàmí ẹ̀ nánà wẹ́ kàmá tó bí òun pa àbájọ yìí.
Sit down.
Mo gbà nẹ́kẹ́ o.
I'll tell us 5 things quickly
Àmì ẹ̀yàn yá káwọn píopío yà n'etí.
before we close.
Kàkà ṣípé mi àná yìí.
If shortcut doors must open,
Iṣẹ́ nǹkan ọ̀nà ìkìṣẹ̀ rẹ̀ amúbì.
discover yourself.
Fọláwẹ́ mà.
God must show you something.
Ọjọ́ kí mẹ́ńkàdún ẹ̀.
You must know what you have.
Ẹ̀ máa ń kẹ̀nẹ́.
You must know.
Ẹ̀ṣùpé mà.
The man of God didn't know that there was oil.
Adu ọjọ́ yìí mà kéko dọ́mọ.
He despised the oil.
Iyejú pepo ibù.
But understand this.
Àmà ọ̀la ìkìnẹ̀rẹ̀ yìí.
You are created as a reward to somebody.
Ọjọ́ sọ̀nàwẹ́. Kẹ́múdù rọmẹ̀ wẹ́nẹ́ká.
Please know this in life.
Fèé mà ìfọ̀láyíwẹ́.
The first thing you must understand, the first challenge I want to give you, because of our time, is that in life, you are created as a reward to somebody.
Ẹ̀yìn yóò dùn kẹ̀ṣùpé mà. Àrò kẹrẹ yóò dàtí lè dùn wọn. Torí kò wá. Efọ̀láyí. Ọjọ́ fẹ̀yìn. Ẹ̀múdù rọmẹ̀ wẹ́nẹ́ká.
You are created to profit somebody.
Ọjọ́ fẹ̀yìn. Kodúkẹ́ sílẹ̀ wẹ́nẹ́ká.
You are created a reward to somebody.
Ọjọ́ fẹ̀yìn. Kẹ́múdù rọmẹ̀ wẹ́nẹ́ká.
Everybody seated here, you are a reward to Penel.
Nẹ́dúkì gwanẹ̀ mi àná Urọmẹ̀ ṣe wí pẹ̀nẹ́.
Everybody sitting here, Penel is a reward to you.
Nẹ́dúkì gwanẹ̀ mi. Pẹ̀nẹ́ ṣùrọ̀mẹ̀ wúwẹ́.
Everybody sitting here, you are a reward to me.
Nẹ́dúkì gwanẹ̀ mi. Ẹ̀ṣùrọ̀mẹ̀ wúwẹ́.
Everybody sitting here, I am a reward to you.
Nẹ́dúkì gwanẹ̀ mi. Ẹ̀mí ṣùrọ̀mẹ̀ wúwẹ́.
How can there be Egypt?
Abileki ti dọ́mọ.
How can there be Pharaoh in the absence of a Joseph?
Abileki Fẹ́rù adọ́mọ. Iṣẹ́ kí Joseph má dọ́mọ.
Joseph was a reward to Pharaoh and Egypt.
Joseph ṣùrọ̀mẹ̀. Wí Pharaoh pa Egypt.
Every living human being, you are a reward to a people.
Ẹnẹ dúkì déjúkì ní Miami. Ẹ̀ṣù rọmẹ̀ wẹ́nẹ́ ká.
Even if your husband tells you you are a useless woman, I give you permission.
Iṣẹ́ kà ní kọ́kọ́ wẹ́. Kí kẹ́kẹ́ sọ̀rọ̀ obìnrin kẹ̀ máa mẹ́kù ṣe. Nàtẹ́dẹ̀kù kà wẹ́.
If you live here tonight, go and meet your husband.
Ṣẹ̀kẹ̀ kó èmi àná yìí. Tẹ̀rẹ̀ bọ́kọlẹ́.
I don't know how you used to call him. But if you used to call him his name before, you used to call him Okay
Iṣẹ́ kẹ̀ṣà dọ́ ọdún kóbì.
or Wenakao. Just for this night, call him honey.
Ẹ̀ẹ́dẹ́gẹ́ dọ́ ọdún ẹ̀múnẹ̀.
I am a reward to you.
Ẹ̀ńwù rọmẹ̀ òṣèwú ẹ.
God see how miserable your life can be.
Ẹ kíga kọ̀ láìwẹ̀ dẹ́yìn.
And God sent me as a reward.
Ọjọ́ fún mi pẹ́ kúmúdù rọmẹ̀.
Excuse me, woman.
N'etí onobulẹ̀.
Your husband is a reward to you.
Ọkọ̀ wẹ̀ ṣù rọmẹ̀ ń wẹ̀.
Every person you see is a reward to a people.
Ẹnẹ dúkẹ̀lí. Ìṣù rọmẹ̀ wí àmúnẹ̀ ká.
Understand that your life, you are not just a nobody passing around.
Fúnmà kàkíní. Ẹ̀ṣẹ̀ ní ọ̀tálákà fún kìtàlẹ̀.
Treat your life with respect.
Ọ̀la ẹ̀wẹ̀ kí nòtí máa jẹ́.
You are a reward of a people.
Urọmẹ àmúnẹ̀ ẹ̀ṣẹ̀ yìí.
Even if you don't like my face,
Eji máa kàrẹ́ ẹ̀dọ̀n.
madam, I am a reward to you.
Urọmẹ òṣèwú ẹ.
You hear?
Ẹ̀gbọ́n.
Anyhow, you are a reward to me too. Tell your neighbor, say, hey, see, God see how miserable you are.
Kàyẹ́nẹ̀ kìdákọ́lọ́ ẹ. Ọjọ́ lé alùkọ̀ láìwẹ̀ dẹ́.
And he sent me to you.
Ìfùnmi pẹ́rù ẹ.
Tell the person you are privileged sitting next to me.
Ẹ̀ṣẹ̀ gbójúlé. Kẹ̀gbọ́n ànàkolomi.
Don't allow people carry you like chaff.
Ẹ̀kíjẹ́ ń àmọ̀nẹ̀ ní àlèrè ẹnẹ́kí gbogbo nù.
Make them realize you are a reward to them.
Whenever people insult you, jẹ́ mama akíní ẹ̀ṣù rọmẹ̀ ń má.
Anytime people present you as if they don't need you, make them tell you they can't do without you.
Ẹ̀gbọ́n àdúkà mo nà ẹ̀hẹ́ kò dá ẹnẹ kí ẹ̀ṣẹ̀ náà ẹbẹ̀ tẹ̀ ẹjú màjẹ́ má kúmà akíní má nìgẹ̀ àṣẹ lè.
Daniel was a reward to Babylon.
Daniel ṣùrọ̀mẹ̀ ní Babylon.
Jesus was a reward to human beings.
Jesus ṣùrọ̀mẹ̀ ń nà ilẹ̀.
You are a reward to a people.
Ẹ̀ṣù rọmẹ̀ ń àmọ̀nẹ̀ ṣẹ́ ká.
You will not die a cheap death.
Ẹ̀ kúkú àlàfà náà.
The prophet did not realize.
Akàṣà imúdà mẹ́jú mà.
He didn't even realize it was a reward to people.
Ìmà akíní ṣùrọ̀mẹ̀ ń àmọ̀nẹ̀.
So he died casually.
Tọdúnlẹ̀ ìlẹ̀kú àlàfà òfò.
You are prohibited to die like this.
Ọjọ́ kí tsọ́lí pọ̀ náà ẹ̀ kú àlùkẹ̀ ẹ̀mẹ́ kìí
You know why? Any people God created you to be a profit to them, you will not die until you profit them.
Àbọ̀dúkọ̀dọ̀ fẹ̀yìn kọdúkẹ́ sí lè fúnma. Amen.
Oh my God. I say you will not die like this.
Amen.
Do you want your shortcut to open?
Ẹ̀tẹ́ nkọdúkọ̀ ẹ̀kìkì ẹ̀fúnma.
Then you must know you are a reward.
Àkúrọ̀ mẹ̀ ṣe.
If you live here tonight, call your elder brothers.
Ṣẹ̀kẹ̀ kwẹ́mi àná yìí. Dasọ́gbẹ́ yọ̀ nẹ̀kẹ̀lẹ́.
Say, I am your younger brother, but I am a reward to you.
Òkékèlé wẹ̀ ọ̀ṣẹ́ yìí. Àmà àwùrọ̀ mẹ̀ ọ̀ṣẹ́ wẹ́.
I'm a profit to the family.
Ilé ìmúṣe ìfàkọ́ra yín. Ṣọ́ọ̀mà òfun.
It's not money yet.
Ìṣọ̀lọ́ kọ́tà náà.
Just know you are a reward.
Wẹ́kẹ̀ fún mà. Akẹ́sùrọ̀ mẹ̀.
Walk from where you are and go and drive somebody from the person's seat and sit there.
Wọ́n àná fún gbòkèdè.
Quickly.
Pio pio.
Anywhere.
Nẹ́nẹ́ kàkó ní ojú ìgbòkè kù.
Tell the person, give me chance.
Kọ́dúkẹ́ kó gbọ́nẹ̀. Kàrẹ́nẹ́ lẹ́dẹ̀ ń mi.
I prophesy on your life.
Nà á ká ṣẹ̀bọ̀ láìwẹ̀ mọ́.
You just change your level in the name of Jesus.
Amen.
I prophesy on your life.
Nà á ká ṣẹ̀bọ̀ láìwẹ̀ mọ́.
You just switch from struggling in the name of Jesus.
Amen.
I prophesy on your life by the mandate of heaven.
Nà á ká ṣẹ̀bọ̀ láìwẹ̀ mọ́. Lè fàlẹ̀ ṣẹ́ bá kó tálẹ̀.
You just change level.
Amen.
Stretch forth your hand towards me.
Nà ẹ̀dà wọ́n gbá mi.
I pray for this your hands.
Nà á ṣàdùn àwọn ọwọ́ wẹ̀ kìtẹ̀.
From this night, in the name of God, even the covenant of Jacob, I pray for you.
Àkwanẹ́ ìtọ́gbà. Efodu Jesus. Ìṣàkà ní ìṣàlù èkó. Nà á ṣàdùn àwọn ọwọ́ wẹ̀ kìtẹ̀.
This your hands, receive anointing to reward men.
Amen.
Receive anointing to be somebody.
Amen.
If there's somebody under the sound of my voice, you are looking yourself very inferior because you don't have money.
Nene kí a nẹ́tí rúkọ mú mi. Ẹ̀nà lè yóò pọ̀ láwẹ́ bù. Tọ́dún kẹ̀ má nà kọ́.
That is a lie from hell.
Ẹlẹ́sọ̀ lẹ́mí nẹ̀.
It is not money that make you.
Ìfọkọ́ òun ajé tó lẹ́yìn.
It is purpose that make man.
Àmọ́ ẹ̀kọ́jọ́ kó lọ́la ìwẹ̀.
It is purpose that make man.
Òun ajé ẹ̀kẹ́ tó lẹ́yìn.
It is not money that make human being.
Ìfọkọ́ òun ajé kó nẹ̀wọ̀n lẹ́yìn.
And I see you tonight.
Òun nálẹ̀ aná.
There is a purpose On your life.
Iṣẹ́ níbi ọjọ́ mọ́ta yìí wẹ̀.
You are born for a reason.
Ìbí ètò dẹ́kun Ìyẹn tó dúkẹ́ rọmẹ̀ ń kùnà.
You are created to reward people. You are somebody's reward.
Ẹ rọmẹ̀ nẹ́ka ẹ̀jẹ̀.
You are the light of your father's house.
Uwe tùlọ́ na ẹ̀yà lọ́tàwẹ̀.
You are the smile of your father's house.
Uwe sànyí ẹ̀yà lọ́tàwẹ̀.
You are the clown of your father.
Uwe kẹ̀bẹ́ ẹ̀yà lọ́tàwẹ̀.
Any woman here that looks as if because things are bad for your husband, in your family, they look you aside.
Ọ̀nà ọ̀bùlẹ̀ dúkìdé mi. Ìdáyẹnẹ́kí. Tọ́dún ẹ̀ kí bẹ́ẹ̀ ni wọ́n kọ́ wẹ́. Àkọ́rọ̀ ayé wẹ̀. Mana lè yóò pẹ́ nù.
They put you aside.
Mana kẹ́tù.
Hear me, I decree.
Eti na dọ̀dà.
You are not a nobody.
Ẹ̀ṣẹ̀ náà táwọn ọ̀fun.
You are the reward to your father's house.
Uwe tùrọ̀ mẹ́ ń ọjà táwẹ̀ lẹ́.
You are the reward of that father's house.
Ẹ̀ tùrọ̀ mẹ́ ọjà táwẹ̀ lẹ́.
Raise your right leg and say, I am the head.
Kàkí ní omi ṣojí.
If you raise your right leg, everybody in that house is under you. Say, I am the head.
I am the head.
Sit down.
Gbogbo anẹ.
If you get mama, you get papa, you get husband, you get brother here, go and meet the person now.
Iṣẹ́ nkẹ́ ní iye ẹ̀ nàta ẹ̀ nà mayọ̀ nẹ́kẹ̀lẹ́ ló bilẹ̀ mi.
Say, you are privileged having me in your family.
Nya kẹrẹ̀ bẹ́ẹ̀ lẹ́ka ńkàkí ní ẹ̀tẹ̀ gbójú lẹ́kọ̀ọ́.
Go and meet. You are privileged having me in your family.
Ẹ̀gbójú lẹ́kọ̀ọ́ mi dé àkọ́rọ́ yín wẹ̀.
Come, Buchi, come back here. Tell Buchi he's privileged having you as a mother. You don't tell him, but come and tell him. Come and tell her. Tell your mother, you are privileged having me as a son.
Ẹ̀ṣẹ̀ gbójú lẹ́kọ̀ọ́ sọ́mọ wẹ̀.
Go and meet your husband.
Ẹ̀gbójú lẹ́kọ̀ọ́ sọ́mọ wẹ̀.
Say you are privileged.
Kàmọ́kọ́lẹ́.
Come. If I don't marry you, I wish I don't marry her for cheap. I'm telling you the truth. If you know what is entering this place before it is big, if you know, forget it. Sir, if she marry a banker, the man for don't run. You get luck. I came tonight to erase this feeling like nobody in your life.
Wà nẹ́yìn. Èyí ebe kẹ́ẹ̀dù eju kẹ́ẹ̀dù kpọ́lẹ̀ ẹ̀bù kẹ́ mẹ́lẹ̀ kójà nẹ̀.
I came to cancel it from your heart.
Wà kẹ́ mẹ́lẹ̀ kójà nẹ̀ bẹ́ pẹ̀dọ̀ ẹ̀.
Nobody is a nobody.
Inene dúkìṣẹ́ n'òfòfò.
God created everybody as a reward.
Ọjọ́ nyẹ kẹ́ múdù rọmẹ̀.
Number two,
Ẹ̀kejì.
everything God created are created to solve trouble.
Ẹ̀mú dúkọjọ́ sọ̀nà ìfútsọ̀nà kodu kẹ́ lẹ́kì tsóògùn àkànyà.
The stone solved the trouble of killing Goliath.
Òkúta tsóògùn àkànyà édi Goliath kpa.
The oil solved the trouble of canceling poverty.
Ekpa bàtọ́sílẹ̀ ìṣàkànyà alẹ́ ìfúnṣepa ẹ̀kígbẹ́yàn.
Don't forget, everything God created, created to solve trouble.
Ẹ̀hún dúkọjọ́ sọ̀nà ìtsọ̀nà ẹ̀hún lẹ́kọ̀ọ́ kí tsóògùn àkànyà ká.
I came to warn you tonight.
Wakoduku fẹ́ tí a nẹ́.
Don't allow trouble discourage you.
Ẹ̀kíjẹ́ wọn àkànyà kí ibẹ̀ gbígbé ní.
Solve trouble.
Tsóògùn àkànyà lẹ́.
Mike Murdock said, money is a reward of trouble you solve.
Mike Murdock kakini. Pardon.
Look for trouble to solve.
Tena kanya kodu ke shogun.
Look for trouble to solve.
Tena kanya ke chogu akanya le.
Anytime your husband give you trouble, solve it.
Ẹgbàdúkọ kó ẹ̀dà kanya wẹ́ chogu.
Anytime your wife give you trouble, solve it.
Ẹgbàdúkọ yẹ ẹ̀dà kanya wẹ́ chogu akanya lẹ.
Don't allow trouble to discourage you.
Ẹ̀kíjẹ́ wọn kanya kí ibẹ̀ ibẹ̀ dàjùgùn.
You are created to solve trouble.
Ọjọ́ nyẹ kodu ke chogu akanya.
Do you want to go through the shortcut in destiny?
Ẹ̀tẹ́ kodu ke lóte ọ̀nà kì má jìjì ní.
So your journey will not be prolonged.
Kodu kú lẹ̀ kí wé jìjì.
So you will not struggle and toil like Peter.
Kodu ke wé jàlí ń aṣàkànyà kó dání kí Peter.
You must know whatever God created is created to solve trouble.
Òtí là ṣe kẹ́ fún mà. Ẹ̀hún dúkọjọ́ sọ̀nà ìtsọ̀nà lẹ́kí ṣóògùn àkànyà.
You are existing to solve a trouble.
Uwe onugo ìtsọ̀nà ẹ̀kẹ́ ṣóògùn àkànyà.
Raise your right and say, I'm alive to solve a trouble.
Àkómidejú. Kú ṣóògùn àkànyà.
And I see you solving the financial trouble of your father's house.
Amen.
But don't forget,
Ẹkí múdàgbẹ́yàn.
discover yourself.
Fọláwẹ́ mà ẹ́ nẹ́kẹ̀ṣí.
Number two, God needs to show you something.
Ọjọ́ kí mẹ́ ń kàdó ŋẹ́ lugbo nugo ẹ̀.
God needs to show you a pure water business.
Ọjọ́ kí mẹ́ ń kàdó ŋẹ́ lugbo adé nya.
Different from what they are doing in Ankpa.
Èyí kò máa ṣe ìṣòro jí ní dáńpẹ̀ mi.
God needs to show you something.
Ọjọ́ sì pé dẹ́ ń kà ŋẹ́.
Yeah. The same thing they are selling, but in a different way.
Ẹ̀hún pìtì kò máa ta àmọ́ ọ̀nà òjòjò mu nẹ̀.
God will open your eyes.
Ọjọ́ kí mẹ́ ẹ̀jú sí.
Touch your neighbor.
Dọ́ ṣẹ́nẹ́ kì dákóló ẹ̀.
Say, hey,
Àwọn ẹnẹlẹ́.
I am created to solve a trouble in your life.
Ọjọ́ sọ̀nà mi. Koduku ṣóògùn. Àkànyà. Ìfọ̀láìwẹ̀.
Amen.
What did the person say?
Enweneleka.
The person say amen. Tell him, tell me thank you. Tell the person, tell me thank you.
Tell me
How will you tell the person you are created to solve problem and you just say amen? Amen what? I pray for you.
na shadow àwọn wa gẹ.
You shall be very, very rich.
Amen.
Sir, I see you having a city in your village.
Enegbani. Amen.
I see you building estates in your village.
Amen.
Madam, I see you establishing your father and your mother.
Unobele. Amen.
I see you very, very rich.
Amen.
I see you solving the trouble in Kogi State.
Amen.
I said something to myself this evening.
Ineka kika ngola nwane.
The reason why Dangote cannot be bold to borrow Nigeria
Etegishiki Dangote ma le gboke amoko Nigeria.
is because he don't have a prophetic command.
Toduki ma ni ọ̀dà eyashen.
Thou shalt lend to nation.
Uwe amoko wojane ojane.
He don't have money to lend to nation.
Inoko ki ame wojane.
But there's a brother here.
Amala manekele kide.
I see you in your days and in your season coming on air and say, oh, state government, come and take money.
Na aliwe. E pokpa na she efuwe. E woji waya. Aki gọọmenti. Mẹ́wàá mọ́kọ́.
Pastor Ma, don't be angry.
Eki wedon.
If this night
Iṣẹ́ nǹkan náà.
you send somebody from Ankpa here,
Ẹ̀fọ́ nẹ̀pẹ́ pàǹpà mi.
go and tell Bello,
Lóyún àkàún bẹ́lò.
come and take 5 billion naira as my contribution to the state.
Kẹwàá gbé mílíọ̀nù mẹ́lu ọwọ́ kùnà dúpí state òfé dẹ̀.
Then they will tell him and he will not come.
Táwọn akẹ́yà kí lè he ilẹ̀ ńlá ní eneke wá.
Tell me true.
No.
Will he have chance?
Yà á nẹ̀ ńlá lẹ.
Is he not busy?
Ee. Yà á nẹ̀ ńlá.
Eh? Will he come? You say, tell Mr. Governor,
Kàwé gọ́ọ̀vọ̀nà.
I want to see him.
Àtẹ̀lẹ́kúlé òun.
I have about 5 billion naira as my contribution to the state.
Òun ní mílíọ̀nù mẹ́lu. Ọwọ́ kùnà dúpí state òfé dẹ̀.
A good indigene, I want to contribute.
Àtẹ̀lẹ́kúlé ọpí state òfé kí wá gbà.
Let him meet. Let's meet in that restaurant.
Adé egbo máa jẹ wín.
Calabar Kitchen in Ankpa.
Káàkọlà.
Then the governor will say, I will not come.
Táyà kí ehe ẹ̀ŋ abóhùn jọ ní. Ẹ̀ŋ abọ́jọ yọ̀nyọ̀.
And no, I am not chance. Or imagine,
Ọ̀ ìjùwé múnẹ̀dẹ̀.
you allow camera cover you.
Ẹ̀jẹ̀ wọn má fẹ́ dà.
You say, man, I go play for AIT.
Àkúmẹ̀yà dùn AIT.
Hello, fellow Nigerians. My name is Emmanuel Daiko.
Odúmi kọ́ Emmanuel Daiko abo Nigeria.
I'm a good citizen of this nation.
Òṣè náà mẹ̀mẹ̀lẹ́ ọjà nẹ̀yìn.
I have felt the pains of the multitude of Nigerians crying.
Òun náà líwà bó Nigeria kò má kọ́ à.
And I have decided to do and contribute my little
Nàtẹ́ǹgòdùkú dọ́ pí state yóò fẹ́.
as my heart cried.
Alùkẹ̀dọ̀mí onúgà akọ àyè.
I therefore call on the nation and the leaders of our great nation
Tọdúlẹ̀ àbò àmàgbòjì ya Nigeria.
to meet me for a roundtable talk.
Kùmàdé kò mẹkáníkì ṣòlùkà.
I have 1 trillion naira as a personal contribution on behalf of my humble self, my family, my local government, my state, my constituency,
Òṣè nolé ọkọ àtẹ̀ǹgòdùkú ubi mi àpẹẹrẹ anyi mi state mi. Gbàyà bó màlúmi dáka.
and the body of Christ.
Gbàyà bó Christ.
Mr. President,
Agbòjì ya president.
let's see.
Omikpo ẹ̀ka kọ̀là.
Then, you think by tomorrow morning,
Ní àkódòdó ọ̀nà.
the secretary to the federal government will not come and knock at your door.
Secretary gọọmenti máa dọ́kọ̀ alọ́ náà wẹ́n.
Are you the one we saw on AIT? Yes.
Uwe kàlí onye AIT nẹ.
And the person said, I want. He said, I don't want to see you. I want to see Mr. President.
President nàtẹ́nẹ̀lì issue wẹ́n.
This is the check.
Check lẹ́dẹ̀.
But I want to see Mr. President.
Wọn àti nẹ̀lí president dọ́gba.
He said, hey. What will he say? He will tell you, say, in Nigeria, 1 trillion naira,
Ó yà ní Nigeria. Trillion ká.
billion, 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 1 billion, 1 billion, 1 billion in 1,000 places. You will buy Nigeria and have change.
Ẹ̀ẹ́dì Nigeria ẹ̀ là ẹ̀ ní.
Raise your right hand and catch the prophecy.
Dọ́wọ́ wọ́n tẹ̀ ní àtẹ̀kẹ́ gbọ̀lá.
You shall be very rich. Number 3 thing you must understand.
Kẹta kìsùgbé nẹ́rẹ̀ efọ̀lá yìí.
In life, everybody is looking for a gifted people.
Àmúnẹ̀dún atẹ́nẹ̀nẹ̀ kì nẹ́wélé.
People are looking for gifted people.
Àmúnẹ̀ atẹ́nẹ̀ àbókùmà nẹ́wélé.
Madam, what are you gifted in?
Onobulẹ̀. Ẹ̀ŋùsẹ̀ŋwélé kì dé fewẹ̀.
Sir, people are looking for people who are gifted to approach customers.
Ẹnẹgbani. Àbókùmà nẹ́wélé àmàmẹ́jú máa kọ̀là ńlá.
Pharaoh is looking for anybody gifted to interpret dreams.
Fẹ́rù atẹ́nẹ̀nẹ̀ kì mẹ́jú jọ́ mú de ṣe ọ̀nà.
Cyrus is looking for Daniel because Daniel is gifted.
Mà atẹ́nẹ̀ Daniel tẹ̀lú kí Daniel nẹ́wélé kì nẹ́.
It is not the fear of God that paved the way for a man. It is the gift of a man.
Iṣu báyìí lọ́jọ́ òun àtọ́ nà kpọ́lọ́wọ́ nẹ̀ iná má ele kì dé fò nẹ̀.
People look for gifted people.
Àmúnẹ̀ atẹ́nẹ̀ àbókùmà nẹ́wélé.
I pray for you.
Aṣáájú àwọn ẹ̀wẹ̀lẹ̀ wẹ́ kí sáà ní etukọ̀ òdùfù.
May your gift begin to come out. Oh my God. May your gift begin to come out.
Ẹ̀wẹ̀lẹ̀ wẹ́ kí sáà ní etukọ̀ òdùfù.
May your gift begin to come out.
Ẹ̀wẹ̀lẹ̀ kì déjì ekú ẹ̀ kí sáà ní etukọ̀ òdùfù.
People are looking for gifted people.
Àmúnẹ̀ atẹ́nẹ̀ àbókùmà nà mẹ́wẹ́lẹ́.
The people are searching for gifted people.
Màá fẹ́ jáde má màá gbìlì má.
The prophet died.
Akàṣẹ ilé Akàṣẹ ṣe ọ̀gẹ̀ṣà.
He was a prophet. But he had no eyes to multiply oil.
Inú kpayu
He was not gifted to multiply oil.
Ine wele kàdé
So the wife cried to somebody who can multiply oil.
Ohun ya ń ra. Gbogbo ẹnẹ kìnìkìnì kpoki na gbada.
May your gift come out.
Enwele ẹkí dufu.
Oh my God. May your gift come out.
Enwele ẹkí dufu.
The gift of a man maketh way for the man and bringeth the man
Enwele one. Yà á tsọ na wọnẹ. Yàtẹnẹlẹ adago.
before useless men.
Ọgbà àmọ́nú.
Eh?
Oh.
May something in you begin to talk.
Amen.
After tonight, your boss shall see your write up.
Ubi aná ìtọ́gba. Amen.
And he will now tell you from today, you will be preparing my speech.
Oya ke akwe ngini. Uwa na kwe nkɔngu mi ke.
And if you are the one preparing the speech of the provost,
Iye asuwɛ sɛnɛ kɛ ɛkɔ takida ŋa ke agbadufu.
he dare not go to any meeting without you.
Ine ke anyi jeju dulu bien.
Now you the right waiting in the read.
Uwa kɔ dufu ɛn ke agba yi.
This night, God shall put some gifts in you.
Anɛ. Amen.
And every dead gift in you shall resurrect.
Amen.
Tell your neighbor in life, people look for gifted people.
Àwọn ẹnẹ kìdá kolo ẹ fọ láyé. Àmúnẹ̀ atẹ́nẹ̀. Abokuma.
Are you gifted?
Uwɛ Iṣẹ́ Akigobi.
If you are not, say, look at me right now. In the name of Jesus.
Efodu Jesus.
As I give you high five, receive one gift.
Akuna gbọ́ Ẹ̀wẹ̀lẹ̀
Give the person have I say, receive it.
Pọ̀ wọn nalẹ̀. Ẹ̀wẹ̀lẹ̀ kàkí lè yẹ fún ẹ.
Gift on how to talk to customers.
Ẹ̀wẹ̀lẹ̀ alùpùpù náà mi kọ́ là ń bò máa bọ́ nyájá.
Pastor, somebody can be gifted on how to pastor.
Adìde. Ó nà neke nele akpa adìde.
Eh? I met a brother
Ude kpa ama neke lẹ́ka.
somewhere in Benue State where we went about last week or so.
Ó já na ebe nri mo kà lọ́ aládìkì wálé.
They handed over a church to him.
Màá di church ń kídejú tán.
A church full
Church kìí ṣe kọ́.
of about 100 and something people.
Àmọ́ nẹ̀dá ẹnẹ kó ogún mẹ́lu.
He pastored it for 3 months.
Ìṣí pásítọ̀ mọ́ oṣù mẹ́ta.
And they became 26.
Jesus. Màbó na egwu n'oke mẹ́fà.
So he came to see me.
Ohun ilẹ̀ á kí wá lé mi.
So he sat down
Ìpó wà nẹ̀.
and he began. This is how he started.
Ìṣáná.
The Lord is helping us.
Ọjọ́ ọdọ́ máa bọ́ wa ṣe.
I'm an apostle by calling.
Àyà.
And I said, well, thank you, sir.
Owó mi tẹ̀pẹ́ ń wà ká gbàsà.
The Lord is increasing us.
Ọjọ́ náà dùn ányá tẹ.
I came to this land for a few months ago.
Owó jáde ẹ̀ ṣùgbọ́n ẹ kì wá lè.
I came to this land
Owó jáde ẹ̀
with a fire of the Holy Ghost.
pààyò náà. Ẹ̀yà kì á fọ̀.
The church I entered was about 120 something.
Church kuwe fún nane ko ne oje obi oṣù mẹ́ta.
Only 3 months, I filtered the church.
Òwe church lẹ́tà yòókù. Jesus.
They are now 26 members.
Abo ne gunyo ke mẹ́fà.
All the chaff have left.
Abo du masami wine ma le rinyo gba.
So I stood up and I started doing like this.
Ohun kwane. Sani dabi tubi bọ́tẹ́ yẹ.
He said, sir, what is it?
Akẹ́hùn lẹ.
I said, I want to go before you filter me too. You under 3 months, 100 and something left.
Oṣù mẹ́ta kò nẹ̀rí church. Church dá ẹnẹ kí ogún mẹ́fà.
And you are telling yourself you filter church.
Ẹ̀nà kà ọ́n má kàkẹ́ ò má tarí yan àbẹ́bẹ́ ẹ̀bí ẹni àmàlò.
Why you not filter them, keep them?
Ayé lèkè má ò má takọ́ ẹ̀ má jẹ church kábó má yẹn.
So it takes gifts.
Olúlẹ̀ ele ìnàbọ̀ mà nẹ́wẹ́lẹ́ dáwọ́tò ẹ̀yàn tẹ̀.
There are people who have the gift. Raise your right hand. May the gift that will introduce you come upon you right now.
Ẹ̀wẹ̀lẹ̀ kì á dẹ̀ tẹ́ kí wọ́n jí wẹ̀ abájọ yìí. Amen.
May the gift that will bring you before president come upon you right now.
Ẹ̀wẹ̀lẹ̀ kì á dẹ̀ adágọ́ kí wọ́n jí wẹ̀ abájọ yìí.
It might be gift how to approach people.
Ìdẹ́kẹ̀ ṣá ọkùnrin akọ́là ń bọ̀.
It might be gift how to sell.
Máṣá ọkùnrin àgbà tẹ òun nẹ̀.
There are people who are not gifted to sell.
Ìnàbọ̀ màmá lele ẹ̀wẹ̀ tàn.
Anytime you enter the shop, you live with anger.
Ẹ̀gbàdúkẹ̀ wí ṣọ́ọ̀bù máa ọ̀kẹ́dọ̀ fún ládẹ́dùfù yìí.
There's a woman I like at shop before.
Nínú bìlẹ́kà kí ṣọ́ọ̀bù ń rùmẹ́dọ̀ kóbì.
Her gen is always on, so you will meet everything she said cold.
Jane ń ṣẹ̀ta ìgbàdú ẹ̀hún dúkẹ̀tẹ̀ lè láàárín dandan.
In Ankpa here,
Ojú àná ń pè mí.
somewhere up. But anytime you come to the shop, she will always sit down.
Ìgbàdúkẹ̀ ń dàlí ṣọ́ọ̀bù. Yà á gùn ánẹ̀.
Yes. What do you want?
Ẹ̀wọ̀n tẹ́lẹ̀.
You tell her you want this.
Ẹ̀ ó kà ń.
Jumai.
Ìṣáde dẹ́nẹ̀.
Jumai. I'm a customer. Join me. So one day I said, Madam, era wele. Yeah, no. Eh? And the Jumai will not come like this.
Jume àlẹ́.
Wait till you won't buy.
Ẹ̀wọ̀n tẹ́lẹ̀ là.
You tell her.
Ẹ̀ ó kà ń.
As she's going to bring it, if you ask her for another thing or another price, she will leave that one.
Akẹ́ alókìnyà dùn Ìṣẹ́kẹ̀ ẹ̀ kà ń kí dẹ́n òmùnẹ̀ á.
She will come back.
Ikú ọ̀dẹ̀ kà ń dùn áì. Ìwọ̀n mú dàbíà.
Wait till you talk.
Ẹ̀wọ̀n
I said, how much is Indomie?
ònú máa tẹ̀wé.
He said 65. He said, as she's going, she don't carry that one, they bring go.
Ìmúdùn àwa mẹ́ o.
Then you ask her, do you have geisha?
Ẹ̀nẹ́wé yìí.
She will drop the Indomie.
Ìmẹ̀rẹ̀ ẹ̀dùn tánẹ̀ta.
She will come.
Ìŋọ́lẹ̀
He said, geisha, which one?
Ngesha yenyala.
Why you not carry the Indomie come?
Ai leke ma denge je dudu iwan.
I stopped going there. Raise your right hand.
Da wote nyati.
Say, I draw out my gifts tonight.
Aomi. Enwele mi ki mu dufu an.
Hey, say in the name of Jesus.
Efodu Jesus.
Every gift that can open the shortcut, come alive, come alive, come alive, come alive, come alive.
Enwele du. Kineke biọla imi. Deju efu mi deju. Deju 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 efo la imi. Ẹ kí wọ́n ṣókú gẹ̀.
As we try to, we want to close now.
Aluka afọ la maka akpoji.
Please, I want to beg you.
Agba. Tene ki ṣológun bẹ́ẹ̀.
You don't market what you have not multiplied.
Ẹ̀hún dúkẹ̀ má ṣòkì nàgbàdà tán ẹnìkẹ́ anyájá wọn.
The woman will not cancel her debt until the oil multiply.
Ono ble ma neke aja wọn mẹ̀kì jẹ́ eki lè kpoji ní má ṣàwádùn ke kpolẹ́ náwó nu.
Madam, I want to warn you.
Tene kò fẹ́ tí ono ble.
Some of us, your strugglings continue because you don't allow what God wants to do with you to mature before you introduce it.
Ìṣẹ́ kàwa éjà linga wa lè gbọ́gbá tó dú ẹ̀jẹ̀ wọn nǹkan tẹ́lẹ̀ kí ṣe kú ẹ̀ kí gbọ́ ko nẹ̀ akẹ́dọ̀ tẹ́lu gẹ́dẹ́ ní.
Only 100,000 was what you make last year.
Thousand ogún mẹ́lò ṣẹ̀ǹkẹ̀ nẹ́yìn efọ̀dọ́yìn.
2016. Instead of putting the 100,000 back to the business to increase the capital, you know what you go do?
Kọ̀kẹ́kẹ́ mẹ́lẹ̀ ò tẹ́ fàjáwẹ̀. Kọ́dún kí jẹ́ ajá ẹ̀ kí nya nana ẹ̀mẹ́ kẹ̀ṣe.
Foundation of a house.
Ìṣàndé ṣàndé onye kọ́.
So by the time the house is like that, you are tempted to take money from the capital.
Ẹ̀gbàdúkú yín lẹ̀ dálẹ̀. Ẹ̀ẹ́dọ̀ kọ́ pé fọ̀kọ́ kẹ̀ nyájà.
You don't market what you have not multiplied.
Ẹ̀wù kẹ̀ má ṣòkì nàgbàdà tán ẹnìkẹ́ àdó tẹ́lifígẹ́dẹ́.
Even in ministry, there are introductions that are not needed until you are matured.
Ṣáka ní ṣe fún kọ́ lọ́jọ́. Ìṣe ń tẹ́lifígẹ́dẹ́ kẹ̀ kú má kún ṣẹ́gbàdú kẹ̀ gbọ́ kó nẹ̀.
As God wants to open your shortcut, don't let the devil kill you before your time.
Akate ngodu ki mọ́ na ibi wọn wáyé. Ẹ̀kí jẹ́ kébìlì rẹ̀ parí kò ẹ̀kí jọ.
Whatever God starts with a man, he starts small and the thing grows.
Ẹ̀hún dúkọ̀ lọ́ ṣánẹ̀ kó nẹ̀. Yà á ṣánẹ̀ rẹ̀ ẹ̀hún lá nàgbàdà.
Allow that thing multiply before you market it.
Jẹ́ ẹ̀hún lẹ́kì nàgbàdà akẹ́ hàn lè ta kó yà dùfù.
Brothers, are you hearing me? Your salary in a month is 15,000.
Ọkọ̀ oṣù ẹ̀ oṣù ṣi 15,000.
You are wearing like a mashu.
Ohun ẹ̀ nú lẹ́dà kìbọ̀rẹ̀ máa nẹ́.
Pastor Emashu, whose salary is okay, I don't know. Two,
Ẹnẹ́ kọ́kọ́ oṣù ń bù nánà. Ẹ̀yà nú lẹ́dà kò ń anẹ́ yà nẹ̀rù àìjúrù.
do you understand? Kai. Hey, get that man here. No, you know, how na you go na ya fisasi check where that next stage afisas. Coco dagwege. Somebody praise the Lord now. Lord, I praise you. Oh, Lord, I praise you. Brother, you end up never having a service.
Iṣẹ́ kì í dá lẹ́ẹ̀nẹ̀kẹ́ ànàkọ́ májà.
As I close, listen.
Ànàtẹ́nẹ̀ kúkọ́ jí létí.
Men of faith who through patience obtain the promise.
Àbú ẹ̀dẹ́ kono. Màá lè fi ẹ̀dẹ́ jẹ. Màá mú gba tánẹ̀ lẹ́gbà.
I see God is taking you far.
Owó tó ná dẹ̀ alẹ́ jìjì.
But I want to warn you.
Àtẹ̀dẹ̀ kùn dà kàwé.
Don't be in a haste.
Ẹ̀kí ìnù nájú yán láwẹ́.
That man of God, I decided to study his life.
Adú ọjọ́ lẹ̀. Wùkọ́ ṣẹlùgbọ̀ láìmú.
And I saw that there were no reason to borrow the money he borrowed.
Wùfúlì àkínọ́kọ́ kì mẹ́lẹ̀ ìṣùgbẹ́ mẹ́nu.
Because I discovered, sir, in the school of prophets, all the prophets eat in the school.
Wùfúlì sà. Efi ṣèkúlà máa kàṣẹ. Ọ̀ṣákádùn máa jù jẹun ṣèkúlọ̀ mọ́.
All of them were staying with Elisha.
Ọ̀ṣáká máa jùgbọ̀ Elisha.
Remember, Master, where we are with you is too small. Let's build.
Ńgbò kàdẹ́kù ẹ̀ṣẹ̀ nya.
So they were staying with him.
Máa jọ mọ́pọ̀ Màá náà jẹun ọ̀mọ́.
They were eating there. And I could perceive in my heart, there could be provision to give their family.
Una lé ẹ̀fẹ̀dọ̀ mi. Màá ní kí wọ́n dun àmọ́ màmá.
So I'm thinking, what is his business to borrow?
Ẹ̀wọ̀n ìdọ́kọ́ lẹ̀ ṣe káàkiri mẹ́.
I want to ask you a question.
Kò tẹ́ ẹ̀ lẹ̀.
Why do you need to borrow to buy shirt?
Abileke mọ́kọ́ kẹ́nyà ló làfẹ̀.
Sir? Eh? Elikai gbogbo inyu mi eju ololo. Jebu ẹni jẹ́ ká mẹ́lọ ọmọ kẹ́ mẹ́mi lẹ̀.
I like this scarf. Can you borrow me 1,000 naira to go and buy scarf?
Kúmúdù lu gbogbo. Òǹtakpochu mà ọkọ ra múdu ẹ.
When after salary is being paid, I will pay you back.
Ẹ wọ ẹ tẹ́lẹ̀ láì.
And what do you want to buy?
Somebody say, God forbid.
Ọjọ́ kí ṣólí pọ̀nà.
Oh, I'm not hearing you.
Ọjọ́ kí ṣólí pọ̀nà.
Ask your neighbor, you be winch. Say, hey, I want to hear your voice. Say, God forbid.
Ọjọ́ kí ṣólí pọ̀nà.
Rise up, let's close.
Kwane kodukashi.
One prayer, then we will close.
Adúlá kanya ṣe iṣo kàkàkàṣi.
Are you ready?
Ìfọlámúmẹ́.
I'm only trying to correct some things before God's servant will come and prophesy on us.
Ìnàmẹ́nà tẹ́lẹ̀ kú fún tọ́pọ̀ àlọ́. Kakadu ọjọ́ kí wá. Kí kàṣẹ bọ̀ wá má.
And I tell you, by the time he comes and prophesy on us, I am persuaded struggling will end in September.
Nà á kàn wá. Ẹ̀gbádùn kìlẹ̀ wá. Kí àṣẹ kàbọ̀ láì wá má. Kùṣe má ìfẹ̀dọ̀ mi. Ejali ń àkójọ ṣẹ̀kẹ́ lákìdẹ́. Amen.
October, you shall sell.
Ó ṣẹ̀kẹ́ gwa ẹ̀ta.
In case you have forgotten the things I said tonight, when we finish, go and meet the media.
Ìkà náà gbẹ̀yàmẹ̀ kùkà ní. Àmúkojì ẹ̀ nìkẹ́kẹ̀rẹ̀ bá bọ̀ mídíà.
Let them put it on your phone.
Àmúdùtẹ́ fóònù ẹ̀.
Listen to it again and again.
Kàbínẹ́tì rúgẹ̀.
I said so many things.
Àmẹ́wò kàṣẹ nánà.
Raise your right hand.
Dọ́ àwọ̀tọ̀ ẹ̀yà tẹ̀.
One prayer, then we'll close.
Àdúrà kàṣẹ dẹ̀. Kàkàṣì.
One.
Àdúrà ká ànyà ṣe.
And it is simple.
Àdúrà lẹ́dẹ̀ pélékè.
We will call Jesus 3 times.
Àákọ́dọ̀ Jesus onú mẹ́ta.
And you are going to say, Father, I beg you.
Ẹ̀ka káta mi. Nàchologu bẹ́ẹ̀ o.
Oh my God. Drop your hand first so you'll not be tired. Do you know how to beg?
Ẹ máa kó nàchologu.
Have you begged somebody for money before?
Ẹ chologu bọ́nà kí dọ́kọ̀ ẹ máma mẹ́.
Mama, come and show us example how you did it. Come. Because now women, they beg money pass. Should I tell you, Pastor Emma? E.g. See, Abi, anytime my wife, maybe I'm lying down on the bed, she just come and sit down. She'll be looking straight into my eye if I will look her.
She'll just be looking. Looking. If I don't look again, she'll be drawing the bedsheet. So by the time I now turn and say, what is it? He said, nothing serious. She wants to ask for money. Nothing serious. Mama, how did you do? Who did you beg for the money?
My husband.
How did you do it?
Anytime I need money or something, I'll just sit close to him.
Oh, like my wife.
I'll be touching his hair. He will say, leave me. I say, please let me touch you.
Touching the head. Will anybody touch the head of your maker tonight?
Aya.
Hey, see, you are going to meet him tonight.
Enya kere bojo ane.
En Baba, Otoboya Chutotabale.
Atami. Aya.
Hey, Ivojo. Ga go de pa monu che ga kuma ja chuto. Em da wedo no na tere kushologo abeta.
I want to beg you for something.
Ona ki aje were mi ya mu bi mi.
The shortcut to my destiny, open it for me.
Are you ready now?
Efola mume.
Only that prayer, then we close.
Adualekete anyashi.
If you get home, pray it in the night before 6 a.m.
Chekele tinyi. Shadwale odu.
meeting.
Akago mefa dodu kishe ka.
Raise your right hand now.
That what enyate.
My Father,
Atami.
I beg you, Lord.
Achologun be ó dùn mí.
One more time. My Father,
Atami.
I beg you, Lord.
Achologun be ó dùn mí.
What God will wait to do it in 20 years, He can do it tomorrow.
Ẹnkan náà neke ṣe wẹ́ ọdún ogún ìkìdọ́gbà neke ṣe wẹ́ ọ̀nà.
You can't command Him to do it.
Ẹneke dọ́dà ń kí ṣe ní.
You can beg Him.
Àmọ́ ẹneke chologun bọ́.
Sister, if you beg Him well, you did not write JAMB, but they will call you from school that your name is there.
Iṣẹ́ nke chologun bọ́ yọ̀nyọ̀ mọ́dọ̀bọ̀lẹ̀. Ẹneke kọ̀kọ́ kí. Mà neke dẹ́ àkọ́dù ẹ̀dọ́mọ.
If you beg Him, you don't write JAMB, they will give you admission.
Iṣẹ́ nke chologun bọ́. Eke exam jamb. Am da de nga shekulu e. Possible. Possible, Lord.
God's servant coming tomorrow. I have preached in his church. At times you just come in. Where are you? Are you in Ankpa? Yes, sir. He said, come. And by the time I arrived, he said, go and carry the microphone. You are preaching. That man, when I heard of him, I said, when will I be able to talk to this man? So one day my phone just rang.
Ọjọ́ ká phone mi náà kọlà.
He said, are you Solomon Salami?
Wọ́n Solomon Salami.
I've heard about you.
Ògbọ́n làkì lúgbọ́ ẹ.
I want us to meet.
Àtẹ̀lé ká dé.
Somebody say shortcut.
Shortcut.
God can make it simple.
Ọjọ́ neke jẹun gidẹ pé neke.
Raise your right hand.
Dáwọ́ tó ẹ̀yìn àtẹ̀.
Are you ready?
Ẹ̀fọ́ la mú mẹ́.
Oh, talk to me. Are you ready?
Yes.
We will cry, my Father.
Akwa àtàmì.
I beg you, Lord.
Na ṣológun bẹ́ ń dùn.
Then you will start begging him.
Àtàmì ṣológun bọ́.
In the next 3 minutes, you will beg him.
Èmi ntì mẹ́ta kìdọ́gba báyìí ṣológun bọ́.
I don't know how you want to beg your God, though.
Uma ọkẹ́ ṣe ṣológun bọ́ lè.
Either you want to sit down, you want to cry, you want to roll.
Ẹ̀dá yẹ kú. Ẹ̀ẹ́gbọ́n náà ẹ̀rọ kú. Ẹnìkẹ́ ẹ̀ tápálí ṣológun bọ́ dé.
I want you to beg him. Lord, make my journey simple.
Jẹ́ ń wulẹ̀ mi kí ya.
It was you that prolonged the journey of the Israelites.
Uwe jẹ́ ń wulẹ̀ àbó Israel jìjì.
Make my journey simple.
Jẹ́ ń wulẹ̀ mi kí ya mímẹ́ rẹ̀.
Raise your right hand finally.
Dáwọ́ tẹ̀ ẹ̀yìn àtẹ̀ òtítọ́.
My Father,
Àtọ́mi o.
I beg you, Lord.
Ṣológun bẹ́ ó ń dùn mí.
Open your mouth in 3 minutes and beg him.
Máa lo ẹṣin èmi ntì mẹ́ta ìka ṣológun bọ́.
Beg him. Beg him. Reduce my journey. Aha. Are you begging him? 1 And a half minutes. Beg him.